Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọláfàṣ, Ọláfàṣ, Ọláfàṣ Dynamics Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Bóyá Hajj and Umrah. Ọlọ́fà Dynamics is the best. Ó jẹ́ ti kákó ní ìṣìrìn àjò lọ sílùú Mẹ́kà alápọ̀nlé pẹ̀lú iṣẹ́ aláṣeyọrí. Ọlọ́fà Dynamics, Ọlọ́fà Dynamics lọ́lọ́run mi fi iṣẹ́ rán o.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Hajjan mabrura wa sa'yan mashkura wa dhanban maghfura wa tijaratan lan tabura. Ọláfàṣ máa ló lè ṣe.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Fún iṣẹ́ àjì aláṣẹ pé pẹ̀lú múra alálọ́bọ̀ èyí tí ò bá nira dé rárá. Ọ̀rẹ́ mi, dákun má ṣe iyèméjì o, Ọláfàṣì ni ó jẹ́ á máa bá lọ.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ẹni bá wa lọ lé Olúwa kò ní sí ìdààmú kankan fún wọn. Ibùgbé tó sún mọ́ Kàábà, oúnjẹ ìrọ̀rùn ni wọ́n máa jẹ. Àwọn àfáà tí wọ́n múnádóko ni wọ́n máa tọ́ wa sọ́nà láti ṣàbẹ̀wò àwọn àyè àṣẹ. Ẹni bá wa lọ ò ní ṣàbámọ̀, àlọ́ tún lọ ni a ó máa jọ lọ.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Fún ẹ̀yin tí ẹ fẹ́ bá wa dòwò pọ̀, àwọn iléeṣẹ́ wa wà nílùú Èkó, ó wà ní Àbújá, ó wà ní Qatar. We also provide visa processing for Arab countries such as Qatar and Dubai, etc. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè wá sí ní 07043037156 tàbí 07020278482. Our WhatsApp number is +97470663824. If you want to contact us through our social medias, at Olafash Dynamics International Limited. Olafash Dynamics Hajj and Umrah Service.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الواحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. والصلاة والسلام على رسولنا المصطفى المبعوث رحمة للعالمين سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه وسلم أجمعين، وعلى كل من أمن به وبدعوته واتبعه بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Àwa kára ọpẹ́ wa pé alhamdulillah rabbil alamin. Naam, Ẹ dákun, ẹ má bínú. Ọlọ́run tí a dúpẹ́ fún yìí náà ni Ọlọ́run ọba ẹyọ kan. Ó ṣera rẹ̀ lẹ́yọ kan látara wípé ó dá yàtọ̀. Ìyẹn náà ni wọ́n ń pè ní àṣọ. Dídá yàtọ̀ rẹ̀ yẹn, àrí nǹkan kan tá a lè fi jọ́. Laysa insanan, kìí ṣẹ̀dá ènìyàn, torí pé àrírú ẹnu ènìyàn. Wala malakan, kìí ṣe màláíkà. Wala jinnan, kìí ṣàlìjànú. La shajaran, Ọlọ́run èé ṣe igi. Wala wabaran wala madaran, Ọlọ́run èé ṣe rin, kìí sì ṣe ṣìgìdì kan tí wọ́n mọ síbì kan tá a sọ pé èèyàn ó máa lọbẹ̀, yóò lọ máa tapolé lórí. Ọba tí ò ṣe é fojú rí, téèyàn ó máa rí látara àwọn àrà tó dá kalẹ̀ sínú ayé bíi sánmà, ilẹ̀ẹ́lẹ̀, pẹ̀lú àwọn nǹkan tílẹ̀ kó sínú, pẹ̀lú àwọn nǹkan tí sánmà kó sínú, pẹ̀lú àwọn oríṣiríṣi tí ó máa sọ̀kalẹ̀ nínú sánmà wálẹ̀ àti tí ó máa gòkè láti inú ilẹ̀ẹ́lẹ̀ lọ sánmà, téèyàn ó máa fi mọ̀ pé ẹnìkan ń bẹ nídìí àwọn nǹkan wọ̀nyí. Nǹkan yìí ò lè déédéé wà bí ìbá ṣe pé ẹnìkan ń bẹ ń bẹ. Amẹ́niyẹn ẹni tí ò ṣe é fojú rí ni, kò ṣeé júwe pé báyìí ló ti rí, torí pé ó tayọ tí ènìyàn lè rí. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba yẹn. Ọlọ́run tá à ń sọ yìí, lam yalid, tá a bá ń sọ̀rọ̀ bíbí ọmọ, òun ò lọ́mọ kan tí wọ́n lè tọ́ka sí pọ́mọ Ọlọ́run rèé, torí pé tó bá bímọ, bùkátà ọmọ tiẹ̀ ni ó máa gbọ́, bíi tàwọn tí wọ́n ń bẹ nínú ìjọba lónìí, eré kọ́mọ wọn lè dáa, kó lè yanjú, kó lè gbapò lọ́la, kóun náà wà ní gíga, lérè tí wọ́n máa sá. Ọlọ́run ò lérè kan tí ń sá kọjá kó ń darí ayé, ó sì ń darí ọmọnìyàn pé káyé wọn máa rọrùn, kó sì máa nítumọ̀. Ọba yẹn kì í ṣọba tí máa tògbé débi pé yóò sùn, torí pé kò lójú tá a fi máa júwe pé báwo ló ṣe rí. A máa ń tà àmọ́ ní pé ó ń rí. Àmọ́ pé Ọlọ́run tí ò létí ń gbọ́ ni, Ọlọ́run tí ò lẹ́nu tí ń sọ̀rọ̀. Ọba yẹn kò lọ́wọ́, àmọ́ kò sí tí ò lè mú, kò sí eré tó lè máa sá tí ò ní mú ọ. Kì í jókòó, kì í dúró, bẹ́ẹ̀ náà ni èé dùbúlẹ̀, kò níṣe sí kan tó jọ tọmọ ènìyàn, ó dá wà lọ́tọ̀ ni. A dúpẹ́ lọ́dọ̀ ọba yẹn. Ọba yóò ní irú, kò sí láfijọ́. Àìnírú tí ò fi láfijọ́ yẹn làwa fi ń sìn, tá a sì fi gbà fún. Kọ́lọ́ wọn bá wa ṣèkẹ́ṣẹ̀gẹ̀ fẹ́ni tó jẹ́ àmọ́rú Ọlọ́run tá à ń sọ yìí, tó júwe rẹ̀ fún wa dáadáa ju bó ti yẹ ká mọ̀ ọ́ lọ. Òun náà ni ẹni Ọlọ́run ọba rán sí gbogbo àgbáńlá ayé. Olúwa mi ló ṣàlẹ́ṣà fúnra rẹ̀ látọ̀dọ̀ ara rẹ̀ náà ni Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run yìí kó máa bá àwọn aráalé rẹ̀, kó máa bá àwọn sàhábà rẹ̀, kó máa bá àwọn tabi'in àti gbogbo àwọn tí wọ́n dé lẹ́yìn wọn, tí wọ́n wà lórí ìmọ̀nà Anabi Muhammad sallallahu alayhi wa sallam, léyìí tí ń ṣe al-Qur'an àti Islam. Kólúwọ́ Ọlọ́run dákun ó bá wa ṣe dáadáa fún kó wa wọn. Àwọn tí wọ́n wá lọ tọ́lọ́n kádàrá ká borí pa wọn látòrí Maulana Fadilatu Sheikh Adam, Sheikhuna Kamaluddin Al-Adabi, Sheikhuna Tajul Adab, Sheikhuna Tajul Mu'minin, Sheikhuna Sheikhul Muzammil, Sheikhuna Yusuf Al-Ibwaji. Ọlọ́run bá wa ṣàlékún kẹ́gẹ̀ fún gbogbo wọn àtàwọn tá a láǹfààní ká máa dákọ̀ wọn. Bákan náà Maulana Mustapha Zuglulu Sunusi rahmatullahi alayhi, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ wọn, kó sì má bàyè wọn jẹ́. Àwọn tí wọ́n wà láàyè wọn tí wọ́n mú bẹ̀ dání, Ọlọ́run má dà wọ́n láàmú, Ọlọ́run jọ̀ọ́ máa gbèrú sí i, kọ́lọ́n wá jẹ́ káwọn náà gùn lẹ́mìí kan sí lálàáfíà, iṣẹ́ wọn Ọlọ́run má sì jọ̀ọ́ bàjẹ́. Bákan náà Maulana Fadilatu Sheikh Muhsin Aidu wa Sheikh Abdullatif Amoni wa Sheikh Jirjisu Akodu rahmatullahi ta'ala alayhi, Maulana Mudir Markaz adama Allahu ayatahu bis-sihha wal afiya. Ọlọ́run jẹ́ àtúbọ̀ rí bàbá náà pẹ́ pẹ̀lú fọkànbalẹ̀ àtàláfíà tó yantiri. Ọlọ́run bá wa ṣe fún wọn, wọ́n lápá wa náà tọrọ ẹ̀ fún wọn. Ọlọ́run jẹ́ kàlàáfíà jẹ́ tàwa náà àti gbogbo ẹni tó bá wa ṣe àmín. Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ tí wọ́n náà dàrú. Bí akila ilaha illallah Muhammad rasulullahi sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Masha Allah. Tọ́pìkì wa tí àwa tara bá ní a tún wá kí ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Ọlọ́run, olólùfẹ́ Ànábì Muhammad, tẹ́ ẹ fẹ́ràn Ìsìláàmù lára wa, kì í ṣe páwa gangan ẹlẹ́ fẹ́ràn. Kí la ní tá a fi rà fẹ́ pé kẹ́ ẹ fẹ́ràn wa? Ń bò já sí pé Ọlọ́run fúnra rẹ̀ gan jẹ́ kó yé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam pé Law anfaqta ma fil ardi jami'an ma allafta qulubahum. Tó bá tí wọ ànábì tó bá ní gbogbo tó wà lórílẹ̀ ayé kó o ná fáwọn ènìyàn, àwọn ò lè rí ẹ̀mí wọn kó jọ. Ma allafta bayna qulubihim, kó o ló fẹ́ kó ẹ̀mí àwọn èèyàn jọ kí wọ́n rárá o. Ọlọ́run fún rẹ̀ ló ń kó sáwọn èèyàn lẹ́mìí, kì í ṣe pàǹnẹ́bì ló ń kó sí wọn lẹ́mìí. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa látara Ọlọ́run, látara ànábì Muhammad, látara Alukur'an, Ọlọ́run máa fẹ́ràn ẹ̀yin náà pẹ̀lú ntẹ́ ẹ fẹ́. Ntẹ́ ẹ fẹ́ tẹ́ ń fẹ́ kó máa ṣẹlẹ̀ nínú ìṣẹ̀mí yín níbi dáadáa, àgbéga, ìlọsíwájú náà ní kọ́lọ́ máa ṣe fún yín. Bí akila ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Ṣe rí ọ̀rọ̀ tí Ọlọ́run kádàrá káfẹ́ tírìtì lónìí, nínú ọ̀rọ̀ kan tó lè ṣàkóbá Ìsìláàmù máa yàn lọ́wọ́ ni, tó já sí pé wọ́n gbé e lé wa lórí, bí wọ́n ti gbé e lé wa lórí náà lágbàá, a sì yẹ̀ wò látàyè bí oyè 100 ọdún, 5 ọdún, 100 ọdún 6 la ti ń gbé bọ̀ bẹ́ẹ̀ nínú Islam. Òun náà ni mẹ́ta káwá sọdẹyọ kan tí wọ́n ń pè ní Trinity. Lọ́dọ̀ àwọn míì nínú àwọn ẹlẹ́sìn tí wọ́n yìí ṣe mùsùlùmí, àwọn kan ń bẹ wọ́n ní Trinity, tí wọ́n gbà yí pé àkídà lọ́dọ̀ àwọn nù ní ìtìyàn gbọ́dọ̀ dì sọ́kàn tó gbọ́dọ̀ ní tí ó fi jẹ́ ní Ọlọ́run. Ó ní láti nígbàgbọ́ nínú Ọlọ́run tí wọ́n ń pè ní Ọlọ́run bàbá, èyí tí wọ́n máa pè ní ilahul habi wa ilahul ibni wa ilahu ruhil kudus, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ àtọlọ́run ẹ̀mí mímọ́. Islam kọ́kọ́ jẹ́ kó yé wa nínú iṣẹ́ tá Ànábì wa gbé wa náà ní pé kò sí nǹkan kan tó àtàṣì mọ́ Ọlọ́run. Ọlọ́run bàbá kan ò sí lọ́tọ̀, Ọlọ́run ọmọ kan ò sí lọ́tọ̀, Ọlọ́run ẹ̀mí mímọ́ kan ò sí lọ́tọ̀. Àwọn èèyàn kó papọ̀, wọ́n ní mẹ́ta nínú ẹyọ ọ̀kan, tí ó máa túmọ̀ sí pé ọmọ ń ṣí ẹ̀ nínú ìjọba bàbá, bàbá náà ń fararo ọmọ, ẹ̀mí mímọ́ náà kún mẹ́ta. Wọ́n á ní ẹyọ ọ̀kan yẹn náà nínú Ọlọ́run mẹ́ta yẹn náà ni ló ń jẹ́ ẹyọ ọ̀kan. Islam ò ní tí wọ́n ń pè ní tẹ̀síwìb, ká kí nǹkan bọ̀ nǹkan nínú. Tàwíìdù lọ́dọ̀ nínú Islam ẹyọ kan náà ni, òun náà ni la ilaha illallah Muhammad Rasulullah. Ká nígbàgbọ́ pé kò sẹ́nìkan tá a máa sìn yàtọ̀ sọ́lọ́run, ká sì gbà pé ẹni tá a kọ́ ṣe bá ti sìn lára rẹ̀, òun náà lànà Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà àwọn àfáà kan wá dé, wọ́n wá pín tàwíìdù yẹn sọ́nà mẹ́ta. Wọ́n wá nìkan tàwíìdù uluhiyya, wọ́n nìkan tàwíìdù rububiyya, wọ́n wá nìkan tàwíìdù asma'i wa sifati. Wọ́n wá pín, àwọn kan pín sí méjì, tó sì já sí pé Ọlọ́run ò pín, ànábì náà ò pín. Wọ́n wá máa tọ pínpín yẹn, wọ́n sọ pé àbíyàn bá tọ́ lọ́nbó ló ti ṣẹ̀ wá, wọ́n ní lọ́dọ̀ Abu Hanifa ni. Léyìí tí pínpín yìí gbajúmọ̀ sáyé ní ìsìn, ó ń jẹ́ sẹ́ńtúrì keje tá ànábì lọ ló tó gbalẹ̀ kan. Nígbò ó já sí pé lójú ayé ànábì Muhammad kò rí bẹ́ẹ̀, lójú ayé àwọn sàhábà kìrọ́ọ̀mì kò rí bẹ́ẹ̀, àmọ́ lónìí òun ló gbalẹ̀ láwùjọ wa, pàápàá lọ́dọ̀ àwọn àáfàá tí wọ́n láwọn ní Ìsìláàmù yéjú tá à ń pè ní asàlàfíyà amil wahabiyya awi sunniya. Wọ́n gbà yí pé ọ̀nà mẹ́ta ni tawhid pín sí. Léyìí tó ń túmọ̀ sí pé àwọn èèyàn náà gbé fíkírátù sàlùfíyà, ìrònú Trinity, wọ́n gbé wá sínú Islam, tọ́lọ́run ò fi síbẹ̀, tánàbí ò fi síbẹ̀. Ìbéèrè tó yẹ ká béèrè ni pé ta ń pín? Ṣọ́lọ́run ló pín? Ṣànẹ́bì ló pín? Tọ́lọ́run ò bá pín, tánẹ́bì ò pín, Nígbà ọjà sí pé ń gbọ́ Ọlọ́run ò ti pin, agbára ànẹ́bì ò pin, ká mọ̀ wàá ṣẹ̀ṣẹ̀ wàá sọ agbára àwọn sọ̀hábẹ́ al-kiram. Táwa lẹni tó tó bẹ́ẹ̀ láti pín in sí mẹ́ta kó wá dìgbàgbọ́? Tàwíìdù yìí ló wá di tí wọ́n fi ń pe gbogbo mùsùlùmí tí ò bá sí ní sákù wọn, tí ò sí láwùjọ wọn, tí ò nígbàgbọ́ sírú tí wọ́n gbàgbọ́ yẹn ni wọ́n fi sọ di pé káfìrí ni, kì í ṣe mùsùlùmí. Kódà ó ti wọ́ ti pé kẹ̀yẹnjú ẹ̀, wọ́n gbé wá bẹ́ẹ̀, kò sínú Ìsìláàmù wa. Nígbà táwọn kan kọ́kọ́ bẹ̀rẹ̀ lára ahlul ilmi min ahlu sunna wal jama'a, àwọn gbà pé at-tawhid ila aqsami, wọ́n ní tawhid òpin, mímọ́ Ọlọ́run lẹ́yọ̀ kan wọ́n ló pín. Àwọn kan gbà pé at-tawhidu bil ma'rifati wal ithbat, at-tawhidu fil matlabi wal qasdi, àwọn ẹ̀yẹn pín ìjìmáàlà. Àbẹ́yìí táwa fẹ́ lò náà lèyí tí àwọn àáfàá pín sí mẹ́ta tí ò kan Ìsìláàmù lọ́wọ́ lẹ́sẹ̀. Ẹni tó bá gbọ́rọ̀ yìí yóò mọ̀ wípé ọ̀rọ̀ aláìmọ̀kan ló fẹ́ sọ. Àmọ́ tó bá farabalẹ̀ tá a jọ wọnú Al-Qur'ani dáadáa, ó máa mọ̀ pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tí ò yẹ kán gbélé wa lórí ni wọ́n gbélé wa lórí, látara pé a kì í máa ronú kọjá ń tá a bá kà àti ń táwọn àáfàá bá sọ fún wa. Tẹ̀bí tá a bá ti lè kúrò lórí ẹ̀, àdáràn ni. Wọ́n pín tàwíìdì ní, wọ́n pín sí mẹ́ta. Wọ́n ní kan tàwíìdù rububiyya, wọ́n ní kan tàwíìdù uluhiyya, wọ́n ní kan tàwíìdù asma'i wa sifati. Pé kí ni àrùbùbíyà yẹn? Wọ́n gbà pé ifradullahi subhanahu wa ta'ala bil khalqi wal malki wat tadbir. Wọ́n ní ká ní ìgbàgbọ́ ṣíṣe láṣo pé Ọlọ́run lọ́ba tó dá ènìyàn, gbogbo nǹkan tí ń jẹ̀dá. Tá a bá ń sọ̀rọ̀ ọlá, Ọlọ́run ló ní. Wà tẹ̀dìbìrì, bí wọ́n ti máa darí ẹ̀, Ọlọ́run ló ní. Wọ́n lákọ̀ọ́kọ́ nù. Wọ́n wá wá àwọn àyà tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ kankan yìí, wọ́n mú jáde síbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, tawhidul uluhiyya, ìyẹn ni pé rububiyya yẹn ni pé ká ní ìgbàgbọ́ níbi ìmọ̀ Ọlọ́run lẹ́yọ̀ ọ̀kan pé gbogbo ń tí ń bẹ òun ló dá wọn, ká sì mọ̀ pé òun ló ń ṣètò wọn. Rububiyya nìyẹn. Wọ́n wá ní tawhidul uluhiyya, wọ́n ní tawhidullahi bí af'ali ibad, ká fi mọ̀ Ọlọ́run lẹ́yọ̀ ọ̀kan pẹ̀lú gbogbo ń tọ́mọ ènìyàn ó máa ṣe. Ó fẹ́ sìn ni, ó fẹ́ béèrè nǹkan ni, ó bùkátà nǹkan kan ni, kó gbà pé ọ̀dọ̀ Ọlọ́run nìkan. Ìyẹn ni pé olùhíyà yẹn ni pé Ọlọ́run ni ó máa sìn, ká mọ̀ pé Ọlọ́run nìkan lá máa sìn, àní sí nǹkan mi. Rùbùbíyà yẹn ni pé ká gbà pé Ọlọ́run ọba òun ló ń ṣètò ayé wa, òun ló dá gbogbo nǹkan àti ń tá a ní àti ń tẹ́lòmíì ní àti ń tọ́lọ̀ ń dà. Ó wá ní tawhidul asma'i wa sifat, káwọn ẹlẹ́yọ̀ ọ̀kan níbi àwọn ọkọ̀ tí ń jẹ́ àtàwọn àròyìn ẹ̀, ó láwọn ọkọ̀ oríṣiríṣi. Àmì yìí tá a mọ̀ ní wípé Ọlọ́run ní àwọn ọkọ̀ oríṣiríṣi tí ń jẹ́ oríkì, kì í ṣe porúkọ ni fún oríkì nínú àwọn ọkọ̀. Ó láwọn orúkọ lọ́tọ̀, ó sì láwọn oríkì tí wọ́n máa fi kì í. Nínú orúkọ Ọlọ́run tí ò ṣeé jẹ́ fẹ́nì kankan àfolórí ibú, òun náà ni Allahu. Allahu. Gbogbo èyí tó kù nínú ọkọ̀ làwọn èèyàn ń bọ́ lọ́hùn jẹ́. Tó bá sọ̀rọ̀ múlíkù, àwọn èèyàn náà ní múlíkù. Tó bá ń sọ̀rọ̀ àlàálímù, àlàílmù, àsídíkù, àwọn èèyàn náà ní. Ká Máa bẹ̀rẹ̀ sí ní Mubasir Asamai, gbogbo nǹkan tọ́lọ́run jẹ́ làwọn èèyàn ń jẹ́. Ibẹ̀ yẹn kọ́ ni mo kàn fẹ́ lọ. Mo kàn sáré mú àwọn àpèjúwe yẹn wá ká lè kọ́kọ́ mọ̀ pé ṣé àwọn tàwíìdù tí wọ́n pín sí mẹ́ta yìí, ṣé lànà Ìsìláàmù ni? Kì í ṣe lànà Ìsìláàmù. Tó fi wá di pé ẹni tí ò bá nígbàgbọ́ nínú tàwíìdù mẹ́tẹ̀ẹ̀ta bí wọ́n ti gbé kalẹ̀ yẹn, wọ́n máa ṣe alẹ́gbẹ́. Wọ́n lè máa sọ wípé nínú tí wọ́n fi máa ṣá lọ́gbẹ́ ni pé béèyàn bá ń wá bùkátà, tí ń bá ń wáṣọ, kó wáṣọ sọ́dọ̀ Ọlọ́run. Ẹ máa gbọ́ mi o, pé béèyàn bá ń wá ìṣọ́, kó wá sọ́dọ̀ Ọlọ́run. Àwọn wàá gbà yí pé èèyàn ò gbọ́dọ̀ wáṣọ síbi nǹkan míì. Wàláálí Ọlọ́run sọ fún wa ní Al-Qur'ani pé wà ìdú, ẹ̀yin náà ẹ lọ pèsè kalẹ̀, mastata'tum min quwwa, gbogbo ntágbára yín bá ká nínú nǹkan ẹja. Èèyàn kì í máa jòkó kó wá ní à tawakkaltu ala Allah, mo ti fara tọ́ Ọlọ́run, bó lè bá ń bọ̀, mi ò nídìí àti ṣe lẹ̀kùn, mi ò nídìí àti ṣe wíńdò, já kan fara tọ́ Ọlọ́run. Kó lè mọ̀ pé ìfaratọ́ Ọlọ́run ó ní àwọn nǹkan kan tí yóò kọ́kọ́ tì síwájú, kì í ṣe bó kàn dúró tọ́lọ́run yẹn ṣáńgílítì. Ọlọ́run tó ń sọ fànẹ́bì lára táwọn èèyàn máa ń lò ní ẹ pé a gbọ́dọ̀ wá nǹkan míì, bórí bá ń fọyàn kó gbà pé Ọlọ́run ló mú wá, bó bá òun kó wù ọ́ sàn, tí ò bá sì wù ẹ́ sàn, falillah ilham. Má gbé nǹkan míì ló bùkátà tẹ́lòmíì ò ní lógùn tí nǹkan bá ń ṣe, yóò sì kú. Bẹ́ẹ̀ Ọlọ́run sì ti ṣàgbékalẹ̀ gbogbo irú àwọn ìlànà tá a máa tọ̀, tá a máa fi yanjú bùkátà. Níbo ni wà á ìdù káwá sọ pé àfaratọ́ Ọlọ́run, à nídìí ká ṣiṣẹ́, à ní wá jíjẹ, à ní wá mímu, ebi ni ó pọ̀lú wa rẹ̀ kú. Kéèyàn ní orí tàwíìdù yẹn lòun fẹ́ jókòó sí pé wà rasaq, Ọlọ́run ní í ṣe jíjẹ mímu, kó má wàá bùkátà, kó má ṣiṣẹ́ mọ́, ìyà ni ó jẹ́ kú. Ọlọ́run tó sọ pé ẹ pèsè, ẹ lọ́ọ́ wá nǹkan tẹ́ ẹ kápá nínú nǹkan ìmúṣagbára. Ló pé nínú àwọn orúkọ Ọlọ́run, mùmíìtù ń bẹ́ńbẹ́, ẹni tí máa gbẹ̀mí ènìyàn. Àwọn tí wọ́n já pààyàn náà ń jẹ́ ọkọ yẹn, torí ẹni ó gbébọn tó fẹ́ pààyàn, ó ti da lágbára, tóun náà ó mọ ríra rẹ̀ bí Ọlọ́run, yóò sì gbẹ̀mí ẹlẹ́mìí. Lọ́lọ́ sọ pé ẹ̀yin náà ẹ pèsè kalẹ̀ mastata'tum min quwwatin, ntẹ́ ẹ bá lè fi ṣagbára, min ribatil khayl, nínú àwọn nǹkan ẹ̀jà àtàwọn nǹkan ogun àtàwọn nǹkan ẹṣin tẹ́yin náà lè gùn tó bá di pé kásákásá, turibuna bihi aduwwakum, tẹ́yin náà wa aduwwallahi wa aduwwakum, jẹ́ pé tọ́ta bá ń rí ẹ̀rù ó máa ba òun náà, kò ní fẹ́ súnmọ́ yín. Gbogbo agbára tí Boko Haram lónìí tó ní lónìí, ìbọn àti nǹkan ìjà ni. Gbogbo ohun tó lè máa fi halẹ̀ mọ́yàn lónìí, nǹkan agbára ni. Kìí ó ti gbójú lé nǹkan kan. Kẹ́nìkan kan wá jókòó, wọ́n sọ pé ká fara tọ́ lọ́hùn. Ó wá bullet proof, ó ṣe nǹkan sílé rẹ̀, bó o bá sì ti lówó mọ́ ló gbádùn ayé mọ́. Kó wá sọ pé nítorí pé nìkan ti ní bullet proof kò nígbàgbọ́ nú Ọlọ́run. Rárá, ó ṣeé ṣe kó nígbàgbọ́ jù wọ́ fúnra rẹ̀ lọ, torí pé Ọlọ́run fúnra ẹ̀ ló pa á láṣẹ kó pèsè nǹkan tó lè máa fi dẹ́rù bọ̀ ta Ọlọ́run àtọ̀tá rẹ̀. Ló fi mọ̀ pé bọ́lọ́run bá ń bá wa sọ̀rọ̀, ìmọ̀ Ọlọ́run lẹ́yọ̀ ọ̀kan ò ní kéèyàn má dáàbò bora rẹ̀. Ẹlòmíì lónìí kò lè gbẹ̀jẹ̀, yóò lóun faratọ́ Ọlọ́run ni. Ẹlòmíì wọ́n lè ní wọ́n ṣe sọ́júrì, wọ́n lè nára ṣé wọ́n ṣe sọ́júrì fún ànẹ́bí àfẹ́nìkan. Yóò máa wá gbogbo, torí pé wọ́n ti dá làákàyè wa rú pẹ̀lú tàwíìdù kan pé tàwíìdù olùhíyá, tàwíìdù rúbùbíyá, gbogbo nǹkan yẹn Ọlọ́run ni ó ṣètò ẹ̀, kò sí lọ́wọ́ ẹnì kankan. Ọlọ́run ni ó ṣètò ẹ̀. Ànábì òun náà wá nǹkan tí ó fi jà, òun náà wá ọfà.
Tọ́lọ́run padà ń sọ pé má rọ̀mẹ́ta idh rọ̀mẹ́ta walakinna Allaha rama. Kọ́mọ ènìyàn kó mọ̀ sá kó ló ń fara tọ́lọ́run. So Ọlọ́run yìí ṣètò ayé bẹ́ẹ̀, àwa là ń bá a ṣe ètò rẹ̀ gbọ́. Àwọn nǹkan yìí làwa kó jọ la fi ń dẹ́rù bà mùsùlùmí. Tẹ́ pé tó bá ṣe nǹkan kékeré bá, ó ti di káfìrí. Tó bá ní nǹkan ṣagbára, ó ti di káfìrí. Tó bá wá nǹkan ìdáàbòbò, ó ti di káfìrí. Àwa ń pè pé tawhidul uluhiyya, tàwídì pé ká nígbàgbọ́ nínú ìjọ kan Ọlọ́run, pé gbogbo ohun tí ó máa jẹ́ ìbàdàt tá a bá máa sìn, Ọlọ́run nìkan lọ́ba tá a máa sìn. Rùbùbíyà, Ọlọ́run nìkan, gbogbo ètò ìgbésí ayé wa ọwọ́ Ọlọ́run lágbélé. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò ní sẹ́nìkan tí ó lọ wájú nínú ayé. Wọ́n wá pín al-asma wa sifat, àwọn orúkọ gbogbo kọtọ́lọ́hún jẹ́ yàtọ̀ sí Allahu lè yẹn ń ṣí ẹ̀mẹ́. Jẹ́ fún ẹ lápèjúwe kan. Tó bá ní Ọlọ́run al-Khaliq, ọba adẹ́dà, nínú ayé tá a wà yìí, àwọn kan ń dá ẹ̀dá tí wọ́n gba sífà khaliku yẹn. Khaliku, creator, maker, àwọn èèyàn ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá tún wá sọ pé òkè albari, ọba tí mọ́ kí egungun bọnú ẹran, tí mọ́ yọ ẹran nú egungun, àwọn sọ́jíọ̀nì ńkọ́? Ṣèbí bá rí ni wọ́n láwọn tí wọ́n mú ẹran tí wọ́n bó kúrò lára egungun yẹn, tí wọ́n yọ egun yẹn ta, tí wọ́n ṣiṣẹ́ lára ẹ̀, tí wọ́n tún fegun yẹn bó padà, bá rí làwọn náà. Tó bá ní alimuhaiminu, Ọlọ́run tó ń ríwájú tó ń rẹ́yìn, kí ló rò páwọn èèyàn ń fi sátáláìtì ṣe tí ó máa rí gbogbo nǹkan tó wà nínú ayé, tí wọ́n sì rí mọ́lẹ̀ níbìkan? Muhaiminu ni wọ́n làwọn àwọn yẹn, wọ́n máa ríwájú, wọ́n máa rẹ́yìn, àmọ́ kò sí gbogbo ohun tí wọ́n lè ṣe tó lè dàbí tọlọ́run ni. So kì í ṣe pọ́lọ̀ nìkan ni ó máa dá àwọn orúkọ yẹn jẹ́, òun nìkan ni ó máa dáròyìn yẹn jẹ́. Bọ́lọ́run ṣe ń jẹ́ Rahmanu làwọn èèyàn kan náà ń jẹ́ Rahman, bọ́lọ́run ṣe ń jẹ́ Rahim làwọn ẹ̀dá kan náà ń jẹ́ Rahim. Kódà nígbà Ọlọ́run sọ pé wa kana Allahu bil mu'minina rahiman, so ó rí ńgbà tó fẹ́ sọ̀rọ̀ ànábì níbi mi, kana Allahu bil mu'minina rahiman, Ọlọ́run láàánú àwọn mùmìnì. Nígbà tó sì fẹ́ sọ̀rọ̀ ànábì Muhammad, ó ní àṣìṣù ní alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Bọ́lọ́run ṣe ń jẹ́ rahimu làwọn èèyàn kan náà ń jẹ́ rahim, tó ń jẹ́ ra'ufu làwọn kan ń jẹ́ ra'uf. Àwọn orúkọ Ọlọ́run tí ń jẹ́ yẹn, àwọn ẹ̀dá kan ń bẹ tí wọ́n ń ṣí àmẹ́ jẹ́ pé wọ́n máa ṣe, wọ́n lè ṣe kó dàbí Ọlọ́run. Bí yóò ti jẹ́nu ṣẹ́rí tàwíìdù tí wọ́n wá pè yìí ló wá dáàrin àwa mùsùlùmí rú lónìí, tó di pé ìwọ tó bá ní ìgbàgbọ́ tó lè ṣe déédéé tí wọ́n pín kalẹ̀ yẹn, kó mọ̀ pé fírùbù bíyà yẹn wọ́n mọ̀ ṣá ẹ lọ́gbẹ́ ní òtítì káfìrí nìyẹn. Wá béèrè pé tá ń pín mọ́ni alladhi qassama hadha tawhid ila thalatha, ta ló pín sí mẹ́ta? Allahu, ọlọ́nkọ́, annabiyu, annabi kọ́, as-sahaba, àwọn kọ́. Adẹ̀ ń sọ̀rọ̀ bídà, taqsimu tawhid ila thalatha yìí bid'atun munkara wa bid'atun mufassaqa, bid'atun mukaffara. Bídíà kan ni tó sọ̀yàn dípò kí toró mọ̀ ṣìwàwù sáwọn tí ò nírú àkídà tó níyẹn. Tọ́lọ́ndẹ̀ ń sọ fún wa pé huwa a'lamu biman ittaqa, Ọlọ́run lọ́ba tó mẹni tí ń bẹ̀rù rẹ̀ jù. La tuzakku anfusakum, torí bẹ́ẹ̀ mọ́ fọra yín mọ́, mọ́ fojú jẹ́ èèyàn rí wo rẹ̀. Aláwọn ilé àwọn ilé wọn tawhid wọn ní àkídà. Gbogbo àkídà yẹn náà tí wọ́n pín yìí náà ló dá wàhálà lẹ̀ sínú Islam. Ṣó wá rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Kò rí bẹ́ẹ̀. Kò sí yàtọ̀ nínú al-uluhiyya wa rububiyya. Kò sí yàtọ̀ nínú uluhiyya àti rububiyya. Ọlọ́run òun náà ni rọ́bù, Rọ́bù ni ìláhù, ìláhù ni rọ́bù. Àwọn méjèèjì wọ́n jọ nítumọ̀ kan náà, tálùkùránì sì lò wọ́n fún nǹkan kan náà nínú Alukùránì. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ á jọ wá wọnú Alukùránì lọ, káwá jọ lọ ṣe àgbéyẹ̀wò wàhálà táwọn kan ti dálẹ̀ látara àwọn tó wọ́n gba Islam, tí wọ́n gbérò inú wọn wá sínú Islam, wọ́n dẹ̀ ń sọ wá dọ̀tá ara wa lórí ntọ́lọ́hun ò sọ ní Al-Qur'an, lórí ntánẹ́bí òwí. Kò sí ti ń jẹ́ tawhidu rububiyya wal uluhiyya. Al uluhiyya, uluhiyya yẹn náà ni rububiyya, rububiyya yẹn náà ni uluhiyya. Wá jẹ́ àjọ lọ́ka Al-Qur'an, kí wá lè rí tí wọ́n gbójúlé. Tá a bá jọ wo Al-Qur'an nínú Suratul Ankabut aya 61, àkọ́kọ́ ni pé lọ́dọ̀ àwọn tánàbí bá gẹ́gẹ́ bí àwọn abọ́gibọ̀pẹ̀, wọ́n ṣe iyèméjì nínú pọ́lọ́hún ń bẹ, wọ́n ṣe iyèméjì lórí pọ́lọ́hún ń bẹ, wọ́n gbà pọ́lọ́hún ń bẹ. Wọ́n sì ṣe iyèméjì lórí pé gbogbo ohun tí ń bẹ pọ́lọ́hún kọ́ ló dá. Wọ́n gbà pé gbogbo ohun tí ń bẹ pátá ẹ̀dá Ọlọ́run ni. Wọ́n ṣe iyèméjì lórí ẹ̀. Tí wọ́n bá wá ṣe iyèméjì lórí ẹ̀, kí ló fẹ́ bí tawhidu rububiyya àti tawhidu uluhiyya? Wọ́n mọ̀ pọ́lọ́hún ń bẹ, àmọ́ wọ́n ń fi ẹ̀tọ́ Ọlọ́run fáwọn nǹkan míì. Sórí ìfi ẹ̀tọ́ Ọlọ́run fáwọn nǹkan míì yẹn, àwọn nǹkan míì tó ń sìn yẹn ni wọ́n ń lo rùbùbíyà fún, kì í ṣọlọ́run. Gbogbo Ọlọ́run tí lógbó tó ní í ṣe pẹ̀lú rùbùbíyà yẹn, ó lò ó sọ́dọ̀ kèfèrí ni, kì í ṣọ̀dọ̀ mùsùlùmí. Èyí tó fi mọ̀ pé kèfèrí ò ṣeyèméjì nínú pọ́lọ́run ló dá gbogbo ayé àti sánmà àti lẹ́lẹ̀, wọ́n sì ṣeyèméjì nínú pọ́lọ́run ń bẹ. Nínú Alukuran látòkèdélẹ̀, ẹnu bí tí wọ́n ti ṣeyèméjì kò kọjá pé ṣé lẹ́yìn téèyàn bá kú ṣọ́lọ́run ó gbé èèyàn dìde, yóò tún dàbí èèyàn padà. Ibi bá ṣáàkù wọn fìlbáàfì ni Alukùránù látòkèdélẹ̀, wọ́n ṣeyèméjì pọ́lọ́run ń bẹ, wọ́n gbà pé ń bẹ. Wọ́n níyèméjì lórí pé tá ń dá ayé àti ọ̀run, wọ́n gbà pọ́lọ́run ni. Àmọ́ wọ́n mú ẹ̀tọ́ Ọlọ́run tọ́lọ́run ní ma qaddarullaha haqqa qadrihi, wọ́n fi ẹ̀tọ́ Ọlọ́run sọ́dọ̀ rẹ̀, wọ́n ń fi ẹ̀tọ́ Ọlọ́run síbòmíì. Jáàjọ wo náà Al-Qur'an lọ́nà Suratul Ankabut àyà 61. Ọlọ́run ní wala in sa'altahum man khalaqa as-samawati wal arda wa sakhkhara ash-shamsa wal qamara layaqulanna Allah. Sadaqallahu al-azim. Ọlọ́run la in sa'altahum, ìrẹ́ Muhammad, ìwọ bi wọ́n léèrè, kódà tó o bá béèrè lọ́dọ̀ àwọn kèfèrí, àwọn abọ́gibọ̀ ọ̀pẹ̀, pé man khalaqa as-samawati wal arda, ta lẹni tó dá àwọn sánmà àti lẹ́lẹ̀, wash-shamsa wal qamara wa sakhkhara ash-shamsa wal qamara, ta ló sọ oòrùn di ń tó rọ̀ fáwọn ènìyàn, tó lọ́n rọ̀ fún wa, tí ó jáde láàárọ̀, tí ó tún lọ, tí òṣùpá náà ó jáde, tílẹ̀ ó máa ṣú lu kan, tílẹ̀ ó máa lu kan, tóòrùn yóò máa ṣiṣẹ́ lọ bẹ́ẹ̀. Ọlọ́ni la yaqulanna Allah, wọn ní nǹkan míì tí wọ́n fi fún ọ lésì kọjá apọ́lọ́ ni. Sòkí wá ló fẹ́ bí tawhidu rububiyya nígbà tó yẹ pé àwọn tánàbì gan tó fẹ́ wá jíṣẹ́ fún wọn níyè méjì nínú rọ́bù, wọn ṣe iyè méjì sí bọ́lọ́hun ọba ń bẹ, òun ló ń ṣètò ayé, òun ló dá gbogbo ayé. Òun l'Al-Qur'ani sọ ìpè la in sa'altahum, kódà tó o bá bi wọ́n léèrè pé man khalaqa as-samawati wal ard, tá ń dá sánmà àti lẹ́lẹ̀, wa sakhkhara ash-shamsa wal qamara, tó mú òòrùn tó ní kó máa ṣiṣẹ́ lọ, tó ń ṣiṣẹ́ bọ̀, tó ń rotate ẹ lọ, rotate ẹ bọ̀, àtòṣùpá, la yaqulanna Allah, wọ́n sọ fún ẹ pé Ọlọ́run ni. Tó bá wà wò, àwọn ànábì Ọlọ́run wà ní nǹkan míì tí wọ́n torí ẹ̀ wáyé kọjá at-tawhid. Èyí tó fi wá mọ̀ yí pé la farqa bayna al-uluhiyya war-rububiyya, kò sí yàtọ̀ láàrin rububiyya àti uluhiyya.
Jẹ́ àjọ wọnú Alukur'ani yìí lọ. In tó fi mọ̀ pé kò sí ìyàtọ̀ kan láàrin tá à ń pè ní rúbùbíyà àti olùhíyà tá a fi wá ń pín sọ́tọ̀ yẹn, kò sí nǹkan kan tó jọmọ́ pínpín bẹ́ẹ̀. Tá a bá lọ sínú Alukur'an, Suratu Ali Imran, Quran 3 verse 80, Ọlọ́run sọ mẹ́yìí pé wala ya'murukum an tattakhidhul malaikata wan nabiyyina arbaban ayamurukum bil kufr ba'da idh antum muslimun. Ọlọ́run ní wala ya'murukum, ìrẹ́ ànẹ́bì sọ fún wọn pé Ọlọ́run ò pa yín láṣẹ an tattakhidhu al malaikata wan nabiyyin, kẹ́ ẹ mú àwọn màláìkà, nítorí pé ẹ rí pé bọ́lọ̀ ti dá wọn yàtọ̀, wọ́n pàtàkì lẹ́dàá, wọ́n ní agbára. Wan nabiyyin, kẹ́ wá wọ àwọn ànábì Ọlọ́run pé wọ́n ń sọ nǹkan tẹ́ ẹ mọ̀ tàbí wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ kan tẹ́ ẹ padà rí pé ó ṣe bẹ́ẹ̀, kẹ́ wá torí ẹ̀ kẹ́ ẹ sọ wọ́n di àrìbáàbù, àwọn Ọlọ́run tẹ́ ẹ mọ̀ sìn, kẹ́ wá sọ wọ́n di ma'budan, kẹ́ wá sọ wọ́n dọlọ́run tẹ́ ẹ mọ̀ sìn. Tó mọ̀ fi mọ̀ pé kò sí yàtọ̀ láàrin uluhiyya yẹn àti rububiyya, torí ń bì ọ̀rọ̀ ìbáàdà lọ́lọ́run sọ. Àwọn dẹ̀ ń sọ pé n tá ń pè ní uluhiyya ni pé kó já sí pé gbogbo ìbádàtú wa ká mọ̀ pọ́lọ́ nìkan láàfún, ká sì mọ̀ pé rububiyya yẹn gbogbo nǹkan tí ń bẹ tí ó máa jẹ́ tó ṣẹ̀mí ayé wa ni àti gbogbo nǹkan tá a máa ṣe, ká mọ̀ pọ́lọ́ ló ń ṣe, kódà lórí jíjẹ lórí mímu ni. Ló fi máa ráwọn míì tí wọ́n máa sọ pé bó bá yan bíbí bá ń pẹ́ tó bá lọ yan náfìlà méjì, tí wọ́n á máa kún àwọn irọ́ kan pé àwọn sàhábà al-kiram ìjọ kan ebi ń pa wọ́n, ebi ń pa ìyàwó àtàwọn ọmọ bíi márùn-ún, ó wá lọ mọ́ṣáláṣí, ó lọ ṣe náfìlà, nígbà tí wọ́n ń darí bọ̀ wálé, ó wá bu yẹ̀pẹ̀, ó kó sínú àpò, ní bá ń rúbọ̀ ńlé, nígbà tí ó fi délé tí ó sọ kalẹ̀ ló bá dóúnjẹ. Akadìbòn, àwọn irọ́ tí ò ní túmọ̀. Ẹlòmí ó fi wá lérò yìí pé béèyàn ò bá tiẹ̀ ṣiṣẹ́ rárá, tó bá ti ń ṣe náfìlà nìkan yóò rí jẹ. Èmi wọ́n lè sọ yìí pé arákùnrin yẹn ń gbé ebi ń pa, ó lọ mọ́sálásí, ó lọ ṣe náfìlà rákà méjì, nígbà wá ṣe náfìlà rákà méjì tán, ẹ̀rọ kan ń bẹ nínú ilé wọn, ẹ̀rọ yẹn ó ti fẹ́ tó bí ẹgbẹ̀rún ọdún tó ti wà ń bẹ̀ tí ò ṣiṣẹ́ mọ́, ẹ̀rọ yẹn kàn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ni, ní bá ń pọ oúnjẹ oríṣiríṣi làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní pọ́n ládùúgbò, wọ́n pọ́n wọ́n pọ́n kò tán. Wọ́n ò bá kí ló dé tí kí ló ń jáde nú ẹ̀, ńgbà tí wọ́n tu wọ́n rí pé hóró méjì ni. Àwọn irọ́ tí ó ba làákàyè ẹ̀dá jẹ́, tí ò ní lè ṣiṣẹ́, tí ò ní lè sáré bóun náà fẹ́ jẹ́ èèyàn láyé. Ó máa rí lọ́dọ̀ àwọn míì tí wọ́n ní èèyàn máa ń fara tọ́ Ọlọ́run ní, Ọlọ́run ní máa ń ṣe, béèyàn bá ń wáṣẹ́ Ọlọ́run ní ó ṣe, béèyàn bá fẹ́ ṣígbà, ìwọ ló wáṣẹ́, ó kọ lẹ́tà, ó mọ̀ mú káàkiri, ó wàá fara tọ́ Ọlọ́run pé tọ́ èsì tí ó ti bẹ̀ jáde kọ́lọ́run tó dáa. So kò sí yàtọ̀ láàrin uluhiyya àti wo bí nísìn Ọlọ́run la ya'murukum, Ọlọ́run ò pa yín láṣẹ, an tattakhidhul malaikata wan nabiyyin, kẹ́ ẹ mú àwọn màláìka àtàwọn ànẹ́bì tọ́lọ́run ọba rán arbaban, kẹ́ ẹ sọ wọ́n dẹ́ntẹ́ mọ̀ sí wọn. Rububiyya nu, kẹ́ ẹ sọ wọ́n dẹ́ntẹ́ mọ̀ sí, Ọlọ́run ò pa yín láṣẹ bẹ́ẹ̀. Wọ́n ní ayamurukum bil kufr, Ọlọ́run ṣe wá máa pa yín láṣẹ pẹ̀lú pé kẹ́ ẹ tún máa ṣe ìkọ́tọ̀ Ọlọ́run, kẹ́ ẹ máa ṣe ń tọ́lọ́run ò fẹ́. Ba'da idh antum muslimun, lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti jẹni tó juwọ́lẹ̀ fọlọ́run. Ìyẹn túmọ̀ sí pé èèyàn ò gbọ́dọ̀ sànábì Ọlọ́run dọlọ́run, èèyàn ò sì gbọ́dọ̀ sọ àwọn màláìkà dọlọ́run téèyàn ó máa sìn arbaban, èèyàn ò gbọ́dọ̀ sọ wọ́n di rọ́bù. Kò sí tí ń jẹ́ tawhidul uluhiyya, kò sí tí ń jẹ́ tawhidul arububiyya, at-tawhidul uluhiyya arububiyya shay'un wahid la farqa baynahuma, ar-rabbu huwa al-ilah wal-ilahu huwa ar-rabbu. Wọ́n pín kínní yìí láti fi dá wàhálà lẹ̀ sáàrin àwa mùsùlùmí. A ní gbọ́ra wáyé, yóò máa ní àwa ahlu tawhid, nahnu ahlu aqida. Gbogbo nǹkan tọ́lọ́run ò gbé ní kúkúkú, A wàá sọ di kókókú, a máa fi bayé jẹ́, a máa da yérú. Mùsùlùmí ò ní ní ìsinmi lọ́dọ̀ wa, ká ló ń sọ fáwọn ẹlòmíì. Naam, aya kan lélẹ̀ tó fi mọ̀ pé ìyàtọ̀ kankan ò sínú rububiyya àti uluhiyya tẹ́nìkan fi wá láyà tó pin. Aya kan nìyẹn. Ali Imran aya 80. La ya'murukum, Ọlọ́run ò pa yín láṣẹ, an tattakhidhu al-malaikata wan-nabiyyin, kẹ́ ẹ mú àwọn ànẹ́bí Ọlọ́run àtàwọn màláìkà arbaban lẹ́ni tẹ́ ẹ máa sìn. Sọ pé rububiyya lélẹ̀, ìṣètò ayé ni wọ́n sì gbé sí. Ká gbà pé òun ló ń ṣètò ayé wa, ètò jíjẹ, ètò lálàáfíà, ètò ogun tá a bá fẹ́ ṣe, tẹ̀dìbír wàlmúlìk. Ọlọ́run fúnra ẹ̀ níbi ní ó lò fún ìbáàdà ni. Ìkan nìyẹn. Tá bá lọ sínú tafsiru àtọ́bàrí, nígbà táwọn ń tú tafsiru wọn, wọ́n ní fatawilu àyà, wọ́n ní ṣe rí ìtumọ̀ àyà yìí ni pé ma kana li nabiyyin an ya'murakum, pé kò tọ́, kò tiẹ̀ ṣeé ṣe fún ànábì Ọlọ́run kó wá máa pa yín láṣẹ pé ayyuhan nas, ẹ̀yin ènìyàn, an tattakhidhul malaikata wan nabiyyina arbaba, tó yá àwọn màláìka o àtàwọn ànábì Ọlọ́run o, ẹ máa sìn wọ́n. Yáàni máa gbọ́ ìtumọ̀ yẹn ni pé alihatan ya'buduna min dunillah, kẹ wá mú wọn lọ́lọ́run tẹ́ ẹ máa sìn, kẹ wá fọlọ́run lẹ̀. Kama laysa lahum an yaqul, gẹ́gẹ́ bó ìjà sí pé kò lẹ́tọ̀ọ́ fún wọn láti sọ wípé kúnù Ibadan li min dunillah, èmi ni kẹ́ ẹ máa sìn, ẹ má sìn lọ́hùn. Lọ́lọ́run fi sọ fún Ànábì Isa alayhi salam, gẹ́gẹ́ bá a ṣe kanú al-Qur'an wípé ma kana li basharin, tọ́lọ́run sọ fún Ànábì bẹ́ẹ̀ pé kò tọ́ sí ẹ̀dá kan nínú abára ènìyàn tá a bí nínú obìnrin tó sì ń ṣẹ̀mí lókè ilẹ̀, an yutiya Allahul kitaba, kọ́lọ̀ wá fún un ní tírà, wal hukma, Ọlọ́run wá fún un ní ìntànpè ní òye, ó fún un ní ọgbọ́n táwọn èèyàn ò ní, wan nubuwwa, ó wá parí ẹ̀, Ọlọ́run tó wá ṣe lánàbì. Thumma yaqulu linnas, kó wá máa sọ fáwọn èèyàn pé kúnú Ibadan li, ẹ máa sìn mí. Wàá gbọ́ ni ó ní wàláàkìn bí èyí ṣe pé kúnú rabbaniyyin, Ọlọ́run ni ẹ máa sìn, rùbùbíyà ni Ọlọ́run ni ẹ máa sìn. Wọ́n sì gbé sáàyè ibi sísìn, ibi tẹ̀dìbírù ni wọ́n gbé sí. Àyà kan nìyẹn. Tá a bá lọ sínú súrátù Yusuf àyà 39, nígbà tí ànábì Yusufu tó bára rẹ̀ nú ẹ̀wọ̀n tí wọ́n fi síbẹ̀, tó wá bá wọn méjì kan bẹ̀, tó wá ní yá sahibayi sijn, mo pe ẹ̀yin ọ̀rẹ́ mi. Sọ́hìbù ló pè wọ́n, wọ́n mọ́ra wọn rí o. Kẹ́lmọ́tò sọ́hìbù tí ń dá wàhálà alẹ̀ níbi ọ̀rọ̀ ta ní bẹ́nu kòtò pẹ̀lá nẹ́bì, tọ́lọ́run sọ pé idh qala li sahibi, nígbà tó ń sọ fẹ́ni tí wọ́n jọ pàdé ara wọn nínú kòtò pé la tahzan, má bànújẹ́. Sọ́hìbù yẹn náà ni Yúsúfù ń lò fáwọn tí wọ́n jọ pàdé nínú ẹ̀, wọ́n àti jọ gbérí wọn mọ́ra rí, wọ́n ríra nínú ẹ̀wọ̀n ni, torí pé ìbárìn ti dà wọ́n pọ̀ ló bí sọ́hìb. Ó ní yá sọ ìbáyé sígun, mo pe ẹ̀yin tá olùpàdé mi tá a jọ pàdé nínú ẹ̀wọ̀n ẹ̀, pé wọ́n jọ di colleagues ní àyè ibi tán wà yẹn. Ó wá ń bi wọ́n léèrè pé àrùbábùn, máa gbọ́ o, àrùbábùn mutafarriqun khayrun amillahul wahidul qahhar. Wọ́n ní arbabun, ṣé àwọn ọlọ́run kan táwọn èèyàn fúnra wọn kó jọ, mutafarriqun, táwọn ọlọ́run yẹn wá jẹ́ oríṣiríṣi ọlọ́run, àwọn oríṣiríṣi ọlọ́run, Yọ̀pẹ́ lápèjúwe ní ìsìn, ẹni tí ń bọ Bàtálá, tí ń bọ Ọ̀ṣun, tí ń bọ Gbá, tí ń bọ Àwo, Ọ̀ṣun yẹn ni ó máa pariwo torí yẹn lọ́lọ́wọ́n ọba rẹ̀. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, Ọbàtálá, ọlọ́run kan nìyẹn lọ́dọ̀ ẹni tí ń sìn. Ṣàngó, ọlọ́run kan nìyẹn lọ́dọ̀ ẹni tí ń sìn. Àwọn ẹ̀ṣà ènìyàn táwọn èèyàn ṣàjọ, ó wá ń bi wọ́n léèrè yìí pé arbabun mutafarriqun, ṣáwọn ọlọ́run oríṣiríṣi, khairun, ṣé yẹn ló dáa fún ènìyàn láti máa sìn ní, amillahul wahidul qahhar, àbọ́lọ́hun ẹyọ ọ̀kan tí ò lórogún, tí ẹni pò kọ̀hárù ni, ó lè sòkè dilẹ̀, ó lè sọ̀lẹ̀ dókè pẹ̀lú àwọn tí ò lè sọ nǹkan kan di nǹkan. Ṣáwọn yẹn ló yẹ kẹ́ ẹ máa sìn, àwọn tí èyí ṣe ọlọ́run táwọn èèyàn ń pè lọ́lọ́run? Nígbà tí Al-Imam Tabari fẹ́ sọ̀rọ̀ yìí, wọ́n ní Yúsúfù ń sọ̀rọ̀ yìí fún àwọn ọ̀dọ́ méjì kan, alladhaini dakhala ma'ahu sijna, láwọn tí wọ́n wọnú ẹ̀wọ̀n pẹ̀lú ẹ̀. Wọ́n nítorí pé kí ni? Li'anna ahadahuma kana mushrikan, ìkànnù wọn abọ́gibẹ̀ pẹ́ ní. Fada'a bihadha al-qawl ila al-Islam, ọ̀rọ̀ yìí ló wá fi pè é tó fi gba Islam lọ́wọ́ rẹ̀, tó fi fi à ń bọ òòṣà àtàwọn ère lẹ̀. Ìyẹn fi hàn yí pé àwọn al-awthan, àwọn òòṣà, àwọn ère yẹn ni wọ́n ń gbà lérò pé arbabun mutafarriqun. Ṣé àwọn ọlọ́run yẹ́lẹyẹ̀lẹ yìí táwọn èèyàn pín mọ́ra wọn lọ́wọ́ tí wọ́n ń pè lọ́lọ́run yìí, khairun, ṣé yẹn ló dáa kéèyàn máa sìn, àmì Allahul wahidul qahhar, àbọ́lọ́run ọba tó lè dojú gbogbo wọn bolẹ̀? Ìyẹn ni pé ó ń júwe pé èèyàn lè máa mú àwọn kinní kan kó máa sìn wọ́n, kó máa pè wọ́n lọ́lọ́run, kó sì fọlọ́run lẹ̀. Áyà méjì nìyẹn. Tá a bá wo áyà méjèèjì yìí, tàọ́kọ́ tí mo mú wá, a rí wípé ó ń júwe Ọlọ́run gẹ́gẹ́ bí rọ́bù tá a máa sìn. Wọ́n yẹn dá níbẹ̀. Tá a bá padà sínú Al-Qur'an, a wà rí pé nínú Al-Qur'an, Ọlọ́run lo rọ́bù gẹ́gẹ́ bí ìláhù, ó sì lo ìláhù gẹ́gẹ́ bí rọ́bù. Fil isti'mal al-Qur'ani hikayatan an Fir'aun. Ẹ jẹ́ a lọ gbọ́ ńgbà tọ́lọ́run sọ̀rọ̀ Fáráò nínú Suratu Nazi'at, ká lè mọ̀ pé gbogbo rùbùbíyà o, olùhíyà o, kò sí ní tó jọ nínú Islam, kò sí ní tó jọ nínú Islam. Tá bá ń béèrè pé kò sí ní tó jọ, ní tó fi máa béèrè ni pé tá ń pín, ṣọlọ́run ló pín àbá nẹ́bì? Tí èé bá ṣọlọ́run, tí èé ṣànẹ́bì, ta ló tó bẹ́ẹ̀ láti gbé òfin kan kalẹ̀ nínú Islam kó sì dòfin lé wa lórí? Bọ́lọ̀ ti sọ fún ànẹ́bì pé shara'a lakum mina dini ma wassa bihi Nuhan ja'alnaka ala shari'atin min al-amr fattabi'ha. Ọlọ́run gbé àwọn òfin kalẹ̀ fún ànẹ́bì ní Al-Qur'an, ó sì ní kó máa tẹ̀lé, kó sì máa tẹ̀lé nǹkan míì. Léni nǹkan míì là ń tẹ̀lé tá a fa Al-Qur'an kalẹ̀. Kó lè mọ̀ pé kò sí ìyàtọ̀ láàrin rọ́bù àti ìláhù, wà bá ń ká lọ. Tó bá lọ sínú Súratu Nazi'ati àyà 24, ó rí pé idda'a Fir'auna rububiyya, Fìràúnà pèpè rububiyya mọ́ rẹ̀. Nínú àyà mi, yadda'i al-uluhiyya, ó pèrè ẹ̀ ní rọ́bù nínú àyà mi, ó pèrè ẹ̀ ní ìláhù nínú àyà mi, tó wàá fi mọ̀ pé rọ́bù yẹn náà lọ́lọ́run ń gbà lérò ní ìláhù, ìláhù yẹn náà lọ́lọ́run bá ń gbà lérò ní rọ́bù. Tó bá wo Súratu Nazi'ati yẹn nínú àyà 24, ó gbọ́ bóyá sọ ní faqala, Ọlọ́run ní Fìràwọ́nà sọ fáwọn èèyàn rẹ̀ pé àná rabbukumul a'la, I am the most high God, èmi lọ́lọ́run yín tó ga jù. Fìràwọ́nà ló rọ́bù Fúnra rẹ̀. Máa gbọ́, ó lo rọ́bù, ó ní ana rabbukumul a'la, èmi lọ́lọ́run ọba yín tó ga jù. Kó tún wá lè mọ̀ pé rọ́bù tí ń sọ ń bẹ̀ yẹn, ìláhù yẹn náà ní ń gbà lérò. Ó padà sínú Suratul Qasas, ó lọ wo aya 38. Ó ní wa qala Fir'aun, Ọlọ́run ní Fir'aun náà fèsì bí yá ayyuhal malahu, nígbà tí Musa dé tó wá bá a sọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú àwọn èèyàn rẹ̀, ó ní mo pe ẹ̀yin ẹmẹ̀wà mi, ma alimtu lakum min ilahin ghayri. Ẹ máa gbọ́ o, ma alimtu lakum min ilahin ghayri, èmi ò mọ Ọlọ́run kan tó jọ Ọlọ́run fún yín yàtọ̀ sí mi yìí o. Kò tún wò pé ana rabbukumul a'la, tó máa fi mọ̀ pé àrọ́bù bí ma'ana ìlàhù wal ìlàhù bí ma'ana rọ́bù, la farqa baynahuma, kò sí yàtọ̀ láàrin àwọn méjèèjì. Àwọn kan ní wọ́n á pín lọ́tọ̀ọ̀tọ̀ tí wọ́n ní kan tàwíìdù rububiyya, tàwíìdù ẹyọ kan náà ni, kò pín. Tí wọ́n fúnra ẹ̀ náà rálùkọ́ ẹ̀ sì qala ana rabbukumul a'la, ó lé mi lọ́lọ́run ọba yín tó ga jù, the most high God ló pera rẹ̀. Tó bá wò nù àlùkọ́, ó ní ma alimtu lakum ayyuhal mala, èmi ò rí o, mi ò tiẹ̀ fẹ́ mọ̀ kẹ́nìkan nu yín wá sọ pé alimtu lakum min ilahin ghairi, pé Ọlọ́run kan ń bẹ yàtọ̀ sí mi. Kẹ́nìkan sọ fún mi pé Ọlọ́run kan ń bẹ ń bì kan yàtọ̀ sí mi. Wàláàlì òun kọ́ ló ń kọ̀ǹtrólù gbogbo ayé ń jọ náà. Gbogbo òjò bẹ́ẹ̀ Egypt náà ló ti ń dára o, àwọn míì náà ń pàṣẹ ń bò mí o, àmọ́ ẹnìkan ò lágbára rẹ̀ nílùú. Ó rí i pé nínú àyà yìí, tó bá wò dáadáa, ó rí i pé ó hàn sí wa ń bẹ̀ wípé ìdá Fìràwọ́nù rububiyya wà dáa al-uluhiyya, ó lo ìláhù fún rẹ̀, ó lo rọ́bù fún rẹ̀, kó lè mọ̀ pé àti rọ́bù àti ìláhù nǹkan kan náà lọ́lọ́wọ́ bá ń gbà lérò pẹ̀lú méjèèjì. Nígbà Ọlọ́run dẹ̀ fẹ́ rán Ànábì níṣẹ́, ó ní yá ayyuha Rasul, ìrẹ òjíṣẹ́ Ọlọ́run, balligh ma unzila ilayk min rabbika, ìntọ́lọ̀ ń sọ̀kalẹ̀ fún wọn ní kó jíṣẹ́ rẹ̀ fáwọn èèyàn. Ànábì ò jíṣẹ́ tàwhídù mẹ́ta, tàwhídù ẹyọ kan lànábì jíṣẹ́ rẹ̀. Wá jẹ́ kí n fún ẹ ní àyà tí wàá mọ̀ pé rọ́bù yẹn náà ní ìláhù nínú Al-Qur'an, ìláhù yẹn náà ní rábù. Jẹ́ àjọ lọ sínú Súratu Shu'ara àyà 26, Quran 26. Kájọ wá wá sínú láti àyà 23, jẹ́ àjọ kàdé àyà 29. Kó mọ̀ pálí Kùránì ló pé gbogbo àwọn káàtì. Ẹwò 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 táwọn ms bàbá ń fi Buhari dá lára nísìn tí wọ́n fi ń yàkàyàkà ná Muhammad níjọ́ tí wọ́n ń sọ àgbọ́ o pé àwọn ọ̀tá Ìsìláàmù ti wọnú rẹ̀, wọ́n ti kásàwọ̀ sí i. Ogun mélòó gan la nẹ́bí lọ fún rẹ̀ tí wọ́n ń sà nẹ́bí dẹni tí ń pààyàn káàkiri ayé. Náà wàá gbọ́n tọ́lọ̀ ń sọ ń bẹ̀. Qala Fir'aun, nígbà tí Musa dọ̀dọ̀ Fir'aun, Fir'aun náà wá ń sọ fún pé wa ma rabbul alamin, ta lọ́lọ́run àgbà ńlá ayé tó ń wíwùn, ọba tó ń sọ̀rọ̀ rẹ̀ ń tó lóhun lọ́lọ́run gbogbo ayé. Qala rabbu samawati wal ardi, Musa ní ọba tó dá sánmọ̀, ọba tó dá lẹ́ẹ̀lẹ́, wa ma baynahuma, àtọba tó dá tí ń bẹ láàrin àwọn méjèèjì àti wọ́ fúnra rẹ̀. In kuntum muqinin, tẹ́yìn náà bá jẹ́ni tẹ́ láròjinlẹ̀. Qala liman hawlahu, Fìràwọ́nà wá sọ fáwọn tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ń bẹ̀ yí pé ala tastami'un.
Ẹ̀gbọ́n tó wí. Ala tastami'un, bí ìgbà tí èèyàn fi ẹ̀rẹ́ ẹ̀kẹ́ pé àbẹ́ ẹ̀ máa gbọ́. Qala rabbukum, ó ń sọ pé rabbukum wa rabbu abaikumul awwalina. Ó ní rabbukum, ọlọ́run yín, ọlọ́run àwọn bàbá yín tí wọ́n ti kọjá lọ. Nígbà tó sọ bẹ́ẹ̀, wọ́n sọ pé ala tastami'un, ṣé ẹ̀ gbọ́ ni? Qala rabbukum wa rabbu abaikum, ó lọ́lọ́run yín àtọlọ́run bàbá yín. Nígbà tí ó wà dáhùn, qala Fir'auna ní inna rasulakum alladhi ursila ilaykum lamajnunun, ṣe ẹrọ jíṣẹ́ yín tí wọ́n rán sí yín, eléyìí ti ya wèrè, ó ti yí lórí. Qala rabbul mashriqi wal maghribi, ó tún sọ pé ọlọ́run tó ní ibùyọ oòrùn, ọlọ́run tó ní ibùwọ̀ oòrùn, yẹn ni pé ọlọ́run ti ń pàṣẹ lọ́lọ́run tá à ń sọ yìí, ó ń júwe ọlọ́run àtagbára ẹ̀. Ẹ̀gbọ́n tí Fíráúnà fi dáhùn kó lè mọ̀ pé rọ́bù àti ìláhù kankan náà ni. Ó ní làyín ní tàkọ́sítà ìláhà ní ghairi, làyín ní tàkọ́sítà ìláhà ní ghairi, tó o bá ní ọlọ́run kan wà yàtọ̀ sí mi, la'aj'alannaka minal masjunin, màá sọ ẹ́ sínú ẹ̀wọ̀n pẹ̀lú àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé rọ́bù náà ń sọ bọ̀, rọ́bù náà ń sọ bọ̀, rọ́bù náà ń sọ bọ̀, kó o lè mọ̀ pé ntọ́lọ́hún ń gbà lérò pẹ̀lú rọ́bù yẹn náà, ìláhù yẹn náà ni. Rọ́bù samawati wà rabbil ardi, rọ́bùkún wà rọ́bù àbáyìkún, rọ́bù mashiriki wal magribi wà má baynahuma in kuntum taqilun. Tẹ́ bá pẹ́ ṣe làákàyè ni. Musa ń sọ fún wọn pé inna rabbukum wà rọ́bù àbáyìkún al-awwalin. So òun wá ń fún lésì pé la'ini takhadhta ilahani ghairi, ilahani ghairi, tẹ tó o bá mú kinní kan, tó o bá pe kinní kan lọ́lọ́run yàtọ̀ sí mi yìí, ọ̀rọ̀ rọ́bù náà jọ ń sọ, ó ní tó o bá pe kinní kan lọ́lọ́run yàtọ̀ sí mi yìí, la'aj'alannaka minal masjunin, màá rí i pé mo sọ ẹ́ sínú ẹ̀wọ̀n, ó pẹ̀lú àwọn tí ó máa gbé bẹ́ẹ̀. Tó máa fi mọ̀ pé ìláhù huwa rabbu wa rabbu huwa ìláhù shay'un wahidun la farqa baynahuma, kò sí yàtọ̀ láàrin méjèèjì, kò sí yàtọ̀ láàrin rububiyya àti uluhiyya Ọlọ́run. Òun náà ló ń rí nǹkan pé Fìràwọ́nà sọ pé ana rabbukumul a'la ma alimtu lakum min ilahin ghairi. Ó lo ìláhù fúnra rẹ̀ gẹ́gẹ́ bí rọ́bù, ó sì lo rọ́bù fúnra rẹ̀ gẹ́gẹ́ bí ìláhù nínú Al-Qur'an, nínú isti'malu ẹ̀, rọ́bù ò yàtọ̀ sí ìlà. Tá a fi wá ń sọ pé tawhidu rububiyya, àwọn èèyàn ò gbàgbọ́yé tawhidu ní tawhidu uluhiyya, tá a wá ń pín. Jẹ́ ká wá kú ọ̀mẹ́. Ànábì ò wáyé wá jíṣẹ́ tawhidu mẹ́ta, tawhidu ẹyọ kan. Wájá lọ sínú àdísù Ànábì sàṣẹ́lá tó tún lè tọ́ wa sọ́nà ká lè mọ̀ pé rọ́bù yẹn náà ni ìláhù, ìláhù yẹn náà ni rọ́bù, wọn yàtọ̀ síra wọn. Now, tá a bá ka Sahihul Bukhari nínú àdísù kan tó jẹ́ Anas ibn Malik radiyallahu ta'ala anhu ló gbà wá. Ṣe rí n tá à ń sọ yìí, òun ló ṣàkóbá táwọn tí wọ́n ń gbé ìsìláàmù lọ́nà òjì tí wọ́n fi ń bá ogun mùsùlùmí ayé jà. Wọ́n láwọn yẹn wọ́n ń ṣe tawhid, wọ́n lákẹ́ àkídà, àwọn tí wọ́n mọ̀ tawhid, wọ́n àmọ́ ìkan tawhid rububiyya, tawhid uluhiyya. Tó ń gbà tí wọ́n ti mọ̀ nípa tawhid yẹn, wọ́n yẹ ṣe ń tawhid, wọ́n yẹ ṣe mùsùlùmí gidi, wọ́n lack Islam, they don't have àkídà. Which àkídà you are talking about? Aqidatul kufur. Rububiyya nínú Al-Qur'an, àwọn kèfèrí lọ́lọ́run ọba lò ó fún. Torí ń tá ń pè ní rububiyya yẹn, òun náà rububiyya pé tọ́lọ̀ bí ọgbà arbabu mutafarriqun, àwọn kèfèrí la máa ń lò ó fún, torí àwọn náà ń ṣe, àwọn ni wọ́n ní irbab, Kán lọ́lọ́run mi yàtọ̀ sọ́lọ́run. Ìwọ fúnra ẹ rí àwọn àyà ní ìsìn pé Fìràwọ́nà ní ma alimtu lakum min ilahin ghayri ana rabbukumul a'la. Wọ́n dẹ̀ ń bá sọ̀rọ̀ pé rọ́bù samawati, rọ́bù abaikum, rabbukum wa rọ́bù abaikum al-awwalin, rabbul mashriqi wal maghribi. Nígbà tí ó wàá sọ̀rọ̀ ní tó para pé làyín ní takhadhta ilahan ghayri, tó o bá tún sọ pọ́lọ́hun kan ń bẹ yàtọ̀ sí mi, la aj'alannaka minal masjunin, máa sọ ẹsẹ̀ wọn ó lọ máa gbé bẹ́ẹ̀. Tó ń fi hàn pé rọ́bù yẹn wọ́n ń gbà lérò, òun náà ń pè ní ìláhù, ìláhù yẹn náà ń pè ní rọ́bù, kò sí yàtọ̀. Wàá gbọ́jà wa lọ sínú àdísù àdàmọ́ sallam. Anas ibn Malik radiyallahu ta'ala anhu, wọn lánàá sallam anna rasulallahi sallallahu alayhi wa sallam kharaja faqama Abdullah bin Hudhafa. Wọ́n níjọ́ kan ànábì jáde, Abdullah ọmọ Hudhafa wá dìde. Faqala min abi, ó ń bi ànábì léèrè yìí pé ta ni bàbá mi? Faqala abuka Hudhafa, ó sọ ọkọ bàbá rẹ̀ fún. Thumma akthara an yaqul salluni. Wọn lánàbì wa ń sọ ní ọ̀rọ̀ bóyá ẹ máa béèrè nìṣó, ẹ máa béèrè nìṣó. Wọ́n ní fabaraka Umar ala rukubatayhi faqala, máa gbọ́ o, Umar wá kúnlẹ̀ lórí orúkún méjèèjì báyìí, ó kúnlẹ̀ lórí orúkún rẹ̀ lẹ́ni tí ń bẹ ànábì pé faqala, torí pé ẹni yẹn díẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, bóyá béèrè kan ń bẹ táwọn òbí tí ò ní mọ̀. Ànábì wá bínú tán, ìwọ́n dáhùn. Umar wá kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì níwájú ẹ̀. Faqal wà ní radina billahi rabban wa bil islami dinan wa bi Muhammadin sallallahu alayhi wa sallam nabiyyan. Àwa yọ́nú sí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tá a máa sìn. Àti gbà pọ́ lọ́run lọ́lọ́run wa. Ṣùgbọ́n pé rọ́bù lólò, wọ́n sọ pé rọ̀dínà billahi ilahan, rọ̀dínà billahi rabban, àti yọ́nú sọ́lọ́run bóun lẹ́ni tá à ń sìn. Wabil ìsìláàmì dinan, àti sígbà ìsìláàmù lẹ́sìn bóun lẹ́sìn wa. Wàbí Muhammadin sallallahu alayhi wa sallam nabiyyan, àti ti gbà pé ànábì Muhammad ìrẹ́ lànàbí wa tọ́lọ́run ọba rán sí wa. Àdísù kan nìyẹn nínú Bukhari. Tó bá lọ sínú Sahih Muslim, anilẹ̀ Abbas ibn Abdul Muttalib anna sami'a Rasulallah, ó lóun gbọ́ lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run yakú tó sọ pé man dhaqa ta'ama al-imani, ó ní dhaqa ta'ama al-iman, ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹni yẹn ti di ẹni tó mú adùn tá à ń pè nígbàgbọ́. Dhaqa ta'ama al-iman, ó ti jẹ oúnjẹ ìgbàgbọ́, ó ti mọ́mí ìgbàgbọ́. Man radiya billahi rabban, gbogbo ẹni tó bá ti lè yọ nínú ọkàn pé Ọlọ́run ọba lòun ó máa sìn. Rọ́bù ló lò, rọ́bù ló lò mẹ́ o. Man radiya billahi rabban, ẹni tó bá ti yọnú pọ́lọ́run lòun ó máa sìn. Wàbílì ìsìláàmì díìnàn, tó sì juwọ́lẹ̀ pé ìsìláàmù lẹ̀sìn tó wọn ó máa ṣe. Wàbí Muhammadin rasulan, tó sì gbà pé Muhammad òjíṣẹ́ rẹ̀. Nígbàtí al-Imam an-Nawawi rahmatullahi ta'ala alayhi, nígbàtí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní tú ọ̀rọ̀ yìí, wọ́n lò ó ní báàbù dalil ala anna man mata ala tawhidi dakhala al-jannata qat'an. Ẹ̀kọ́ tí wọ́n fún bẹ̀yẹn nìyẹn. Wọ́n ní ìtọ́ka lórí pé anna man mata ala tawhid, gbogbo ẹni yòówù tó bá kú lórí pé ó mú Ọlọ́run lẹ́yọ ọ̀kan ní sísìn, dakhala al-jannata qat'an, ọmọ àlìjẹ́nà ní tí ò sí nǹkan kan tó là. Walam yakun li hadith man radiya billahi ilahan, hadith yìí ò sọ pé man radiya billahi ilahan, rọ́bà ló lò, rùbùbíyà ló ń lò níbi tẹ́ ń pè ní uluhiyya yẹn, kó o lè mọ̀ pé kò sí nǹkan kan tó yàtọ̀ nínú méjèèjì. Kí wá lóde tá a wá fi nǹkan yìí ń dára wa láàmú gẹ́gẹ́ bí mùsùlùmí? Ṣé ìsìláàmù tá nẹ́bí mú wá là ń ṣe ṣá?
Àbẹ́yìí táwọn nǹkan ṣẹ̀ṣẹ̀ lọ mú wá, torí ànábì ò gbọ́ ń tá ń pè ní tawhidu al-uluhiyya sétírí, kò gbọ́ tawhidu rububiyya sétírí, táàfin máa ń gbé tawhidu asma wa sifat. Ànábì ò mọ̀ ń pẹ̀, kò sọ́ọ́rí, àwọn sàhábà ò gbọ́ rí, wọn sọ́ọ́rí. Àmọ́ lónìí, òun làwọn mùsùlùmí kójọ sínú tírà tí wọ́n fi ń ṣépè lé àwọn ọmọ ìyá wọn, tí wọ́n fi ń bú àwọn mùsùlùmí ọmọ ìyá wọn, tí wọ́n fi ń yọ wọ́n kúrò nínú Islam pé wọ́n yìí ṣara àwọn mọ́, tí wọ́n fi ń pè wọ́n ní kèfèrí, tí wọ́n torí ẹ̀ ń pè wọ́n lẹ́lẹ́bọ. Wọ́n ní àwọn wo ni wọ́n mọ̀ tawhid, wọ́n mọ̀ àkídà. Ibi tá a ti kàgbákò nìyẹn o. Àwọn tí ò sínú gbogbo lọ́wọ́ ogun tí máa dá wàhálà lẹ̀ láàrin àwọn mùsùlùmí tá a máa búra wa sí in tó ní bá nínú Islam ni, tó yẹ pé àwọn kan ni wọ́n mú wọbẹ̀. Tá bá fẹ́ sọ̀rọ̀, a máa sọ pé man ahdatha fi amrina hadha, ẹni bá dá nǹkan kan lẹ̀ nínú ẹ̀sìn Islam yìí, ma laysa minhu, tí nǹkan yẹn ò dẹ̀ sí ń bẹ̀, tá a lè rẹ́rí fún nínú al-Qur'an, tá a rẹ́rí fún nínú hadith, fa huwa raddu. Èyí tẹ́ ẹ wá gbé dání yìí ń kọ́. Nínú àdísù mi wọ́n ní man amala amalan aw man amila amalan laysa alayhi amruna, ẹni tó bá ń ṣe nǹkan kan tí ó sáṣẹ wa lórí ẹ̀, fahuwa raddu. Ìtumọ̀ ẹni pé àdàlù láyà tawhidu rububiyya àti uluhiyya yẹn ṣóhun ò sínú rọ́dù. Al-Imam Malik radiyallahu ta'ala anhu wọ́n máa sọ ọ̀rọ̀ kan, wọ́n ní man haddatha shay'an min ad-din, béèyàn bá dá nǹkan kan lẹ̀ nínú Ìsìláàmù yìí, thumma ra'ahu hasanan, ó dẹ̀ ń fojú wo nǹkan tóun dálẹ̀ yẹn pé nǹkan yẹn dá, nǹkan yẹn dá, ó ní qad za'ama anna Muhammadan qad khana risala, ẹni yẹn ti ń sọ wípé ànábì ò mọṣẹ́ jẹ́, ó jàǹbá aṣẹ́ tọ́lọ́run bá fi jẹ, ó wá fẹ́ bá ànábì túnṣẹ́ yẹn ṣe. Áyà tí Al-Imam Malik wá mú wá ni pé al-yawma akmaltu lakum dinakum, Ọlọ́run ti ní mo ti pé ẹ̀sìn yín fún yín lónìí, níjó bá ànábì sọ̀rọ̀ yẹn, wa atmamtu alaykum ni'mati, mo sì parí ìdẹ̀ra mi sórí ẹ̀sìn, raditu lakum fil Islam dina, mo ti yọ́nú sí Islam yẹn pé ó ti dẹ̀sìn fún yín. Nǹkan míì tó bá tún wọ́ lónìí, ó kàn wọ́, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ bídíà tó lónìí, wọ́n pé bídà tàwíìdù kìsímọ́tò tàwíìdì lásàlásà yẹn, wọ́n pé ń bídíà o, kìí ṣe bídíà o, súnnà ni o, manhaju Salafi sálì ní lọ́dọ̀ wọn o. Wàláálí bídíà tó lágbára ní, bídíà tó ń dáàrin àwọn mùsùlùmí rú, muktara ní ìntà mẹ́ni ó àwọn kankan ń wọ́n lọ mọ́ Abu Hanifa ni. Ẹnu bẹ̀rẹ̀ wàhálà láyé tí wàhálà yẹn gbalẹ̀ jù ní ìsìn lẹ́yìn 100 ọdún 7 tànàbí lọ ni. Ìyẹn ló dà wá rúdò ní táwa mùsùlùmí ò lè jẹyọ kan, tí ò fi lè kírun lẹ́yìn mùsùlùmí kan, torí pé mùsùlùmí yẹn irùngbọ̀n rẹ̀ kò ní irùngbọ̀n àbí kò dá sí, àbí nítorí pé mùsùlùmí yẹn ṣòkòtò rẹ̀ ó kanlẹ̀, tàbí nínú pé mùsùlùmí yẹn kò tiẹ̀ lẹ́lẹ́hàá. Àwọn ibi àti kàgbákò nìyẹn o. Wá wo àdìsí yìí nísìn, ó ní zákọ̀tọ̀ amẹ́l iman, ó ti jẹ oúnjẹ ìgbàgbọ́, ó ti mómi ìgbàgbọ́. Man radiya billahi rabban, ẹnikẹ́ni tó bá ti yọ́nú pọ́lọ́hun lòun ó máa sìn, rọ́bù lólò. Kó lè mọ̀ pé rọ́bù yẹn náà tó gbà lérò bẹ́ẹ̀ ni ìláhù. Wàbílì ìsìláàmì dínà, tó sì gbà pé Ìsìláàmù lẹ̀sìn òun, wàbí Muhammadin rasulan, tó gbà pa nẹ́bì lòjíṣẹ́ òun. Nígbà tí àfáwà alimami Nawawi rahmatullah alayhi tí wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n ní báàbù dalil, ojú ọ̀nà ìtọ́ka ẹ̀rí tó sọ pé ala anna man mata ala tawhid, béèyàn bá kú tó mọ Ọlọ́run lẹ́yọ ọ̀kan, dakhala aljannata qat'an, ẹni yẹn yóò wọ àlìjánà tí ò sí nǹkan kan tí ó gùn. Àdísù yẹn ò dẹ̀ sọ pé raditu billahi ilahan.
Ó rí pé tá a bá wo hadithu yìí nísìn, hadithu yìí ń jẹ́ ká máa mọ̀ pé hadithu méjèèjì yẹn ń fún wa ń tọ́ka pé ká mọ̀ pé at-tawhid, ìmọ̀ Ọlọ́run lẹ́yọ ọ̀kan. Tá a bá ti sọ pé rọ́bù, ìláhù là ń sọ. Tá a bá dẹ̀ sọ pé ìláhù, rọ́bù là ń sọ. Léyìí tó pé ká pín tàwhídù sọ́nà mẹ́ta pé kan rùbùbíyà, uluhíyà yẹn bid'atun la asla laha, àdádálẹ̀ kan tí ò nípìnlẹ̀, takumu alayhi, tá a lè gbé lé lórí. Àmọ́ lẹ́ni a embrace ẹ̀ pàápàá ju n tálù Kùránì bá sọ lọ. Jẹ́ kí n tún lè kàn sí ẹ. Jẹ́ àlọ́ sínú Sunan Abi Dawud. Wọ́n lánàá Nabi sallam, wọ́n lọ jòkó ńjọ́ kan, wa jalasna hawlahu, àwa jókòó tì, àjókòó yíká rẹ̀, ka'annama ala ru'usina tayr, ka'annama ala ru'usina at-tayr, ó wá dàbí ìgbà tí ẹyẹ fò lé wa lórí tá a fẹ́ gbórí sókè níbi ìtẹríba wájú ẹ̀. Wa fi yadi 'udun, igi ọrún kan ń bẹ lọ́wọ́ rẹ̀, yankutu bihi fil ardi, tó ń fi igi yẹn tó fi ń rúlẹ̀ báyìí, bí kí wọ́n máa fi igi ṣe báyìí, kó fi igi máa tán lẹ̀. Farafa'a ra'sahu, Ànábì wá gbórí sókè, faqal, ó wá sọ pé ista'idhu billah, ista'idhu billahi min adhabil qabr, ẹ wá ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run kúrò níbi ìyà sàárè. Ista'idhu billah min adhabil qabr, ó tún sọ lẹ́ẹ̀kẹ́ pé ẹ wá ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run kúrò níbi ìyà sàárè. Sọ̀hábà tí ń sọ̀rọ̀ yìí ni wọ́n lá Nábì sọ bẹ́ẹ̀ marratayn aw thalathan, ó wí lẹ́ẹ̀mejì tàbí ká sọ pé ẹ̀mẹ́ta. Tàbá wá lọ ka àdísù àfáwà Jẹ̀ríru, sáàdà fi àdíth Jẹ̀ríri ahuna faqal, wàá gbọ́n tánà bí sọ̀wọ́. Ó ní wa innahu la yasma'u khafqa ni'alihim idha wallaw mudbirin. Ó ní nígbà táwọn tí wọ́n lọ sin òkú, tí wọ́n bá ń yíṣẹ́ padà, tí wọ́n ń yẹ́yìn padà lọlé wọn, ó lókù yẹn ò ní ṣaláì mọ́mọ́ gbọ́ kákáká dídúnlẹ̀ bàtà àwọn tí wọ́n ń padà lọ yẹn, tí ó mọ̀ pé wọ́n ti ń padà lọ. Hina yuqalu lahu, níbi táwọn màláìka ó ti máa bí léèrè wípé ya hada, ìwọ arákùnrin àbí ìwọ arábìnrin, wàá máa gbọ́ man rabbuka, ta lọ́lọ́run tó ń sìn? Ìláhù náà ló rọ́bù yẹn fún o. Ta lẹni tó ń sìn? Ṣé káwá tó pé ta lẹni tó dá ẹ lọ ń bi léèrè? Tó sì já sí pé gbogbo mùsùlùmí ayé àti káfìrí wọn níyè méjì nínú pọ́lọ́n ló dá àwọn. Tó mọ̀ fi mọ̀ pé ìláhù yẹn náà ni rọ́bù, rọ́bù yẹn náà ni wọ́n ń gbà lérò pẹ̀lú ìláhù. Ó ní wọ́n bá máa bi léèrè pé máa ń rọ̀bùkà. Ìtumọ̀ ẹ̀ ni pé ta ló ń sìn, ta lọ́lọ́run tó ń sìn, kì í ṣe pé ta lọ́lọ́run tó dẹ́dàá rẹ̀ láwa fi tù. Bá a ṣe ń tó rúbùbíyà yẹn sí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú tadbirul khalaik. Wa ma dinuka, Ọlọ́run wo ló ń sìn? Wa ma dinuka, ẹ̀sìn wo lẹ̀sìn tó ń ṣe? Wa ma nabiyyuka, ta lànàbì tó ń tẹ̀lé? Sunan Abi Dawud. Tá a bá lọ sínú Sunan Nasa'i níbi alátọ̀dọ̀ Ànábì sallam, ó ní bí Ọlọ́run tó yuthbitu Allah walladhina amanu bil qawli thabiti fil hayati dunya wa fil akhirah. Ó ní Ọlọ́run ó fi rinlẹ̀ àwọn tí wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run bil qawli thabit, Ọlọ́run ó fẹsẹ̀ wọn rinlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó rinlẹ̀ fil hayati dunya, láyé ń bí àti lọ́run. Wọ́n wá ní háyà yìí ó sọ̀kalẹ̀ lórí ọ̀rọ̀ ìyanu sáré ni. Yẹn ni pé yuqalu lahu man rabbuka, nígbà tí wọ́n bá ń béèrè pé ta lọ́lọ́run tó ń sìn, Yaqulu rabbi Allah, yóò sọ pọ́lọ́wọ́n ọba mi. Yẹn ni pé yuthbitu Allahu alladhina amanu, Ọlọ́run ó fi ẹsẹ̀ àwọn olùgbàgbọ́ rinlẹ̀ bil qawli thabiti, láti rí ọ̀rọ̀ tó fẹsẹ̀ rinlẹ̀ sọ níjọ́ tó bá ń bi wọ́n léèrè ọ̀rọ̀ pé man rabbuka, ta lọ́lọ́run tó ń sìn. Ìláhù yẹn ni rọ́bù, rọ́bù yẹn náà ni ìláhù. Àwa lọ fún nítumọ̀ pé ìkan tàwíìdù luluhiyya, ìkan tàwíìdù rububiyya, òun ló fún rẹ̀ ń gbọ́ yìí. Tábà ogun táwa kalẹ̀, a rí wípé kò sí yàtọ̀ láàrin ìta ń pè ní rọ́bù àti ìta ń pè ní ìláhù. Ìláhù yẹn ni wọ́n ń gbà lérò fún rọ́bù, rọ́bù yẹn náà ni wọ́n ń gbà lérò fún ìláhù. Ìláhù yẹn màbúdù ni ẹni tá ń sìn, rọ́bù yẹn náà ẹni tá ń sìn ni. So Al-Qur'an, àyà tí mo mú wá láọkọ pé ọlọ́ni la in sa'altahum, tó bá bi àwọn tí wọ́n ti ẹ̀sìn lọ́n léèrè pé man khalaqa samawati wal arda, ta lẹni tó dá sánmà àti ilẹ̀ẹ́lẹ̀, wa sakhkhara shamsa wal qamara, ẹni tó mú oòrùn tó gbé kalẹ̀ tó ń ṣètò ẹ̀ àtòṣùpá, ó ní la yaqulanna Allah, èyí tí wọ́n sọ ní pọ́lọ́ ni. Wá jẹ́ ká wá gbọ́ ìbéèrè kan tí wọ́n wà máa bi wá léèrè rẹ o. Ó mọ̀ pé àwọn mushrik, àwọn mushrikun, wọ́n nígbàgbọ́ pẹ̀lú bíbẹ Ọlọ́run, wọ́n sì nígbàgbọ́ nínú agbára Ọlọ́run. Wọ́n gbà pé Ọlọ́run ló dá sánmọ̀, wọ́n gbà pé òun ló ní ló dálẹ̀ ẹlẹ̀. Ẹnu tí wọ́n takò, nǹkan ẹyọ kan tí wọ́n takò náà ni kudratihi ala al-ba'th aw kudratuhu, agbára Ọlọ́run lórí jíjí òkú tó ti kú dìde. Ìyẹn ló bí kọ́lọ́run sọ́nà Al-Qur'ani pé fàdọ́rọ̀bà mathalan, ìkan nínú àwọn tí wọ́n jógbólógbó kèfèrí, òun náà wá lọ mú ẹ̀spẹ́rímẹ́ǹtì kan wá, nasiya khalqahu, ó gbàgbé bọ́lọ́hun ti dá òun, ó wá lọ mú egungun òkú tó ti kú nù sàárè, ó lọ wú jáde láti fi hàn Ànábì Muhammad àtàwọn èèyàn. Lọ́lọ́run fi ní dọ̀rọ́bà mathalan, òun náà máa mú àpèjúwe kan kalẹ̀, wà nasiya khalqahu, ó sì gbàgbé dídẹ́dá rẹ̀ bọ́lọ́run ti dá. Kọ́ọ̀là ń wá ń sọ wípé man yuhyi al-'idham, talẹ̀ ṣé ẹnìkan lè sọ egungun yìí kó tún sọ ọ́ dà láàyè, wa hiya ramim, légungun tó ti kẹ́ fún yìí, ẹnìkan ó lọ wú egungun òkú jáde wá nù sáré. Nǹkan ẹyọ kan táwọn kèfèrí Mákà tí wọ́n takò nínú dáwà nẹ́bì ni pé inkaruhum bil ba'th, pé àṣẹ pé òkú tó ti kú tí ara rẹ̀ ti jẹ, á tún wá gbé dìde láàyè, nǹkan tó takò ní. Lọ́lọ́run fi ní daraba mathalan wa nasiya khalqa, òun náà máa ó pàfọ́ọ̀mù experiment kan, ó má pèjúwe kan wá, ó lọ wú egungun òkú jáde nínú sáré, ó wá ń fi hàn nẹ́bí, nasiya khalqa, ó sì gbàgbé ọba tó dá àti bọ́lọ̀ ti dá. Qala yín wá ń sọ wípé man yuhyiya al-idhama wa hiya ramim, ta lẹni tó lè sọ egungun yìí kó tún sọ ọ́ dẹ̀dá padà, wa hiya ramimun, légungun tó ti gbó tó ti kẹ́ fún. Ọlọ́ni kúl, ìrẹ́ ànẹ́bì fún lésì padà pé yuhyi. So áyà tí mò ń sọ yìí nínú súrátù yá Hussein ló wà pé daraba mathalan wa nasiya khalqa qala man yuhyi al-idhama wa hiya ramim qul yuhyiha alladhi ansha'aha awwala marratin wa huwa bi kulli khalqin alim. Ọlọ́run wo lòrò pa ń sọ̀rọ̀ ẹ̀? Ó ní man yuhyi al-idhama, ta lẹni tó lè sọ egungun tó ń mú dání yìí kó tún sọ ọ́ déèyàn, wa hiya ramim, ó lọ wú egungun òkú wá nù sáré láti fi hàn nẹ́bì pé eléyìí wà impossible. Ọlọ́run wá ní Ọlọ́run ní nasiya khalqahu, òun sì gbàgbé ọ̀nà tọ́lọ́run gbà dá. Ó wá ń béèrè ìbéèrè yẹn. Ọlọ́run ní ìrẹ̀ ànábì sọ pé yóò yí ha, yóò sọ́dà láyé padà. Alladhi ansha'aha awwala marratin, ẹni ó kó ìdẹ́dà rẹ̀ jọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lákọ̀ọ́kọ́ tó fi degungun, tó fi wá dẹran yẹn náà. Wa huwa bi kulli khaliqin alim, tó gbé gbogbo nǹkan lọ́ba yẹn mọ̀ láti ṣe. Ó mọ bí ó ti ṣe. Kéèyàn lè mọ̀ pé irú Ọlọ́run tá à ń sọ, Ọlọ́run kò lẹ́ni tá a máa pín yẹ́lẹyẹ̀lẹ káàkiri bí àwọn òòṣà. Wàá gbọ́ àyà tálùkùránì wá fi sọ̀rọ̀ wọn. Àwọn kèfèrí Mákà wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run, pọ́lọ́run ń bẹ, wọ́n sì mọ̀ pé yọ ọ̀kan ni, àmọ́ wọ́n ń bá a wórogún. Jẹ́ pé nínú Súrátù Yusuf àyà 106 yẹn, Ọlọ́run ní wa ma yu'minu aktharuhum wa ma yu'minu aktharuhum illa wa hum mushrikun. Ọlọ́run ní ò ní rí ọ̀pọ̀ wọn kí wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run. Bí wọ́n ti wá nígbàgbọ́ nínú Ọlọ́run tó yẹn náà, illa wa hum mushrikun, àtòfi kí wọ́n tún máa fi nǹkan míì kan fi máa kẹ́gbẹ́. Wọ́n ń fi nǹkan míì kẹ́gbẹ́ Ọlọ́run. Wọ́n ìyẹn ló fi sọ pé ma na'buduhum, àwọn tá à ń sìn àsìn wọn, illa liyuqarribuna ila Allahi zulfa, àfẹ́ kí wọ́n mú wa súnmọ́ Ọlọ́run ní lọ́dọ̀ tàwọn. Lẹ́pẹ́ alimami nínú àfáwà Ibn Zayd nígbà tí wọ́n ń sọ̀rọ̀ tafsir Tabari lórí àyà yìí, wọ́n ní laysa ahadun ya'budu ma Allahi, kò sí ẹnìkan tó lè máa sin nǹkan ẹ̀mí mọ́ Ọlọ́run illa wa huwa mu'minun billah, àfi kó já sí pé ó nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run o. Wa ya'rifu anna Allaha rabbahu, kó sì mọ̀ pé Ọlọ́run ọba lọ́bọ òun, wa anna Allaha khaliqahu wa razaqahu, òun ló dá òun, òun ló sì ń ṣe jíjẹ mí òun, wa huwa yushriku bihi, ó kàn ń ṣorogún pẹ̀lú ẹ̀ ni. Ó wá mú háyà kan wá, ó ní ala tara kayfa qala Ibrahim, ṣé ẹ̀yin náà rí bí Ibrahim ti wí ni? Afara aytum ma kuntum ta'budun antum wa aba'ukum al-aqdamun fa innahum aduwwun li illa rabbil alamin. Àná Ibrahim nígbà táwọn bàbá rẹ̀ ń bọ òòṣà tó bá gbogbo wọn lórí pé nǹkan míì kí wọ́n ń bọ ère, wọ́n ń bọ òòṣà ni, wọ́n sì mọ̀ pọ́lọ́run wà. Ó ní afara'aytum ma kuntum ta'budun, ṣé ẹ̀ tí ẹ̀ wòye sáwọn nǹkan tẹ́ kójọ tẹ́ ń sìn yín ni? Antum wa aba'ukumul aqdamun, àtẹ̀yìn àtàwọn bàbá yín tán ṣáájú yín. Ó ní fa innahum, sórí gbogbo àwọn nǹkan ní pátápátá tẹ́ ń sìn yẹn, aduwwun li, ọ̀tá mi ní gbogbo wọn, illa rabbal alamin. Ìyẹn ni pé èmi olódì mi ni wọ́n, ẹnìkan tèmi lè sìn náà ní rabbal alamin, àfọlọ́wọn àgbáńlá ayé. Kó lè mọ̀ pé rọ́bù yẹn ń sìn tí wọ́n ń gbà lérò pẹ̀lú ẹ̀ náà ni ìláhù olùhíyà ni wọ́n ń rí fáa sí ń bẹ̀. Afara'aytum ma kuntum ta'budun antum wa aba'ukum al-aqdamun fa innahum, gbogbo àwọn nǹkan tẹ́ ń kójọ tẹ́ ń sìn, aduwwun li, olódì mi ni wọ́n o, illa rabbul alamin, Ọlọ́run àgbà ńlá ayé nìkan lèmi lè sìn nù wọn, mi ò ní bá yín sìn. Ìyẹn ni pé wọ́n mọ̀ páwọn ń sìn nǹkan míì, wọ́n mọ̀ páwọn ń sìn nǹkan míì mọ́ Ọlọ́run tó dá wọn, àmọ́ wọ́n dá Ọlọ́run tó dá wọn yẹn mọ̀ lọ́tọ̀. Nígbà táwọn Lárúbáwá ájì tá nàbí Ibrahim ti ń ṣe, nígbà táwọn tó bọ́ sí wọn lọ́wọ́ gbọ́ ni wọ́n ní làbẹ́ẹ̀kà làhùnmá làbẹ́ẹ̀kà làbẹ́ẹ̀kà la sharika laka illa sharikun huwa laka tamliku wa ma malaka. Káànábì tó tún wá gbà lẹ́nu wọn tó dá padà sí bó ti yẹ kó wà lọ́dọ̀ Ànábì Ibrahim, àwọn ọmọ ní labbaik Allahumma labbaik, Ọlọ́run o, ìwọ là ń jẹ́ pé rẹ o, la sharika laka, Olórogún o, illa sharikun huwa laka. Àforogún kan tó tún ní àìfẹ́ ìtòrogún tó ní yẹn pé wọ́n wá orogún fún ní orogún tó yẹ pé tàmùlíkùhù ó lágbára lórí ẹ̀, oníkápá lórí orogún ni, wà mọ́mọ̀láka àti ntòrogún yẹn fúnra ẹ ní. Lọ́dọ̀ àwọn Lárúbáwá, labbaika Allahumma labbaika, labbaika la sharika laka illa shariku ní huwa laka tamliku huwa ma malaka. Ká tó wá tún ẹgbẹ́ rárá o, labbaika Allahumma labbaik, labbaika Allahumma labbaik, labbaika la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Kò tiẹ̀ ní rárá ni. Àwọn ọmọ ní labbaika Allahumma labbaika la sharika laka illa sharikun huwa laka tamliku huwa ma malaka. Ìyẹn fi hàn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pe nǹkan míì, tí wọ́n ń bọ òòṣà yẹn, wọ́n mọ̀ pé Ọlọ́run ń bẹ, wọ́n sì gbà pé ó wà, àmọ́ wọ́n wá o, wọ́n ń fi nǹkan míì, wọ́n ń fi nǹkan tó yẹ kán ṣe fọ́lọ́run, wọ́n ń gbé fáwọn nǹkan nì. Tó fẹ́ pé tó bá ka Suratul An'am àyà 19, ó ní uhiya ilayya hadhal Qur'ana. Ọlọ́run ní ànábì ní sọ fún wọn pé wọ́n fi alukur'ani yìí, wọ́n fi ránṣẹ́ sí mi, li unzirakum bihi, kí n lè máa fi kìyín nílọ̀, wa man balagha, àti gbogbo ẹni tọ́rọ̀ yín ó tún dé tí gbọ́ rẹ̀. Kódà ẹni tí ò tí ì dáyé kùránì yẹn lọ́lọ́wọ́n bá fi rán mi sí wọn, kò fi nǹkan míì rán wọn. Ó gbọ́, kú sọ fún wọn pé uhiya ilayya hadha al-Qur'ana, wọ́n fa uhiya ilayya hadha al-Qur'anu, wọ́n fa al-Qur'anu yìí wọ́n fi ránṣẹ́ sí mi ni, liunzirakum bihi, torí kí n lè máa fi kìyín lọ, kí n fi jíṣẹ́ Ọlọ́run, wa man balagha, àti gbogbo ẹni tí ó tún dé ti gbọ́ rẹ̀. Ló fi ní ana rasulun man adraktu hayyan wa man yuladu ba'di, èmi ló jíṣẹ́ fáwọn tí mo bá láyé àtàwọn tí ó tún dé nígbà tí ń bá sí mọ́, tí wọ́n mọ̀ bí lẹ́yìn mi. Ó wá ní ahinnakum latashaduna anna ma'a Allahi alihatan ukhra. Ẹ̀yin lẹ́yìn ń fẹ́ máa jẹ́rìí pé àwọn ọlọ́run ọba mi ń bẹ pẹ̀lú Ọlọ́run, àwọn nǹkan míì wà tẹ́ máa sìn pẹ̀lú Ọlọ́run. Kúl, sọ fún wọn pé la ashhadu, èmi ò ní bá yín jẹ́rìí, mi ò ní bá yín gbà bẹ́ẹ̀. Kúl innama huwa ilahun wahid, Ọlọ́run ẹyọ kan ní o, wa innani barihun mimma tushrikun, gbogbo ń tẹ́ papọ̀ tẹ́ ń kójọ tẹ́ fẹ́ máa fi ṣorógún pẹ̀lú Ọlọ́run ni, èmi ń tèmi mo yọwọ́ yọ ọ̀sẹ̀ mbẹ́. Ló bí kúl ya ayyuhal kafiruna la a'budu ma ta'budun. Wọ́n dán Ọlọ́run mọ̀, bọ́lọ́run wà lọ́tọ̀. Kódà débi àwọn tilẹ̀ Yorùbá yìí náà, wọ́n mọ̀ bọ́lọ́run mẹ́. Ẹnu propaganda ọ̀kan tó fẹ́ ká sọ pé ọ̀tọ̀ ni Aláwù, ọ̀tọ̀ ni Ọlọ́run, ẹ mọ́ pa Aláwù lọ́lọ́run, ẹ mọ́ wọ̀rọ̀ ẹ tí ò mọ́ ti ń sọ. Ẹlòmíì ẹ kàn rò pé ó lálàáfíà, àlàáfíà ti tánu làákàyè ẹ̀. Èèyàn kan ń bu Ọlọ́run, ẹ ti mọ̀ pé kò ná màmọ́, ẹ̀yin lẹ́ ń rò pé torí pé ó ń wọṣọ lẹ́fí ń lérò pé ó lálàáfíà. Èèyàn mọ̀ bu Ọlọ́run, ẹ rò pé ó lálàáfíà, kò lálàáfíà, ó ti ní mental disorder. Ọlọ́run tó wá sọ fún wọn nínú Al-An'am 150, ó ní wala tattabi'i, ìrẹ́ ànábì, la tattabi'i ahwaha alladhina kaddabu bi ayatina, má tẹ̀lé fẹ́ẹ́nu àwọn tí wọ́n máa ń pe àwọn àmì àwa Ọlọ́run nírọ́, walladhina la yu'minuna bil akhirah, àtàwọn tí wọ́n nígbàgbọ́ sọ́jọ́ kẹyìn, wa hum bi rabbihim ya'dilun, tí wọ́n ń wá nǹkan míì tí wọ́n fi ń rọ́pò Ọlọ́run, wọ́n ń wá nǹkan wọ́n fi ń dọ́gba Ọlọ́run. Wọ́n mọ̀ pé Ọlọ́run ń bẹ o, àmọ́ wọ́n wá nǹkan míì, ó wà máa pe àwọn nǹkan yẹn ní pàtàkì. Ibi tí wàá parí ọ̀rọ̀ mi sí náà ni pé kájọ lọ́mọ yìí pé àwọn tá a fi ń dara wa láàmú pé kíní kan tawhidul uluhiyya ar-rububiyyah, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ ní Islam. Bó bá sì wà, ẹ mọ́rọ̀ Al-Qur'ani àtọ̀rọ̀ ànẹ́bí wa lórí ẹ̀. Tó bá wà, Tá nẹ́bí pín tàbí sọ̀hábà kan ló pín, kódà sọ̀hábà gan ò láyà láti pín. Ìta nẹ́bí ò láyà láti pín, sọ̀hábà ṣe fẹ́ pín? Ìta nẹ́bí ò láyà rẹ̀ ń gbọ́, Ọlọ́run ò pín fún. Ìtàn pè ní Trinity náà nù ni. Wọ́n tún gbé Trinity, wọ́n create Trinity sínú Islam. Àwọn pé tí wọ́n pè ní Trinity nù ni nínú àkídà: tawhidul uluhiyya, tawhidul rububiyya, tawhidul asma'i was sifati. Kó ṣáà lè jọ mẹ́ta lọ́kan, àwọn yẹn náà ní mẹ́ta, àwa náà gbọ́dọ̀ ní mẹ́ta. Àwọn kan ló bá ìdí àyẹ̀wá, kì í ṣe ìdí Islam. Ó wà rí ní ìsìn wípé a mú àyá Al-Qur'an wá, a sì má di ìṣù ànẹ́bì wá tó ń júwe pé ìláhù rọ́bù ni wọ́n ń gbà lérò pẹ̀lú ìláhù, ìláhù yẹn náà ni wọ́n ń gbà lérò pẹ̀lú rọ́bù. Jẹ́ ń tún fún ẹ ní àyà yẹn ká tó fi máa lọ níbi tí mo ti sọ̀rọ̀. Ìwọ náà lọ wò, lọ wo Súratu Shu'ara láti àyà 23 dé 29, níbi Musa àti Fìràwọ́nà ti ń fa ọ̀rọ̀ mọ́ra wọn lọ́wọ́, tí Fìràwọ́nà ń béèrè pé ma rabbul alamina, ta lọ́lọ́run àgbà ńlá ayé tó ń sọ yẹn náà? Tóun náà ń dá lóhùn pé rabbu samawati wal ardi wa ma baynahuma in kuntum muqinina. Qala liman hawlahu. Musa tó ń sọ fáwọn tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé ala tastami'una, ala tastami'una, ẹ̀yin náà tẹ́tí ẹ gbọ́. Qala rabbukum wa rabbu abaikumul awwalina. Ó tún ní Ọlọ́run bàbá yín, Ọlọ́run ọba yín àtàwọn tó kọjá lọ. Nígbà tí ó dáwó ní inna rasulakum alladhi ursila ilaykum lamajnunun, àlójíṣẹ́ tí wọ́n rán sí yín wèrè ni. Ó wá ní la'in ittakhadhta ilahan ghayri, rọ́bù ni wọ́n ń sọ̀rọ̀ ẹ bá. Ó ní la'in ittakhadhta ilahan ghayri, tó o bá pè kíní kan lọ́lọ́run yàtọ̀ sí mi Fìràwọ̀n, la'aj'alannaka minal masjunin, ẹ̀wọ̀n ni. Lẹ́pẹ́ Ọlọ́run ló pé ana rabbukumul a'la, èmi lọ́lọ́run ọba yín tó ga jù. Ó tó wá ní ma alimutu lakum min ilahin ghairi, èmi ò mọ Ọlọ́run ọba mi yàtọ̀ sí mi o. Ìwọ́dẹ̀ ń pín uluhiyya, òun pín rùbùbíyà, nípò já sí pé rọ́bù yẹn, rùbùbíyà yẹn, ìlàyé uluhiyya yẹn náà ni rùbùbíyà, wọn yàtọ̀. Ànábì ò sì pín, Ọlọ́run ò pín, ẹnìkan ò pín yàtọ̀ sí Allahu. Gbogbo orúkọ tọ́lọ́run tó kù yẹn làwọn èèyàn ń ṣí ẹ̀ ń bẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ok, algoniyu kí lápẹ́ Dangote, ṣé gọ̀níyù kọ́ ni? Ọlọ́rọ̀ ni, àmọ́ torí tòun ti tó níye náà, fàkírù ní lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n pè Ọlọ́run ní Al-Alim. Kí ni Sheikh Adam? Kí ni Sheikh Kamal? Bó bá pọ̀ Ọlọ́run ní Khabiru, àwọn tí wọ́n ń kàròyìn ńkọ́? Ṣé wọ́n yé ṣe Khabiru ni? Àwọn tí wọ́n ń fún wa nírò. Bó bá pẹ́ ẹnìkan tó bá ní Al-Aliyu, ṣé kò sẹ́ni tó wà áálá nínú ayé? Al-Maliku èèyàn ń jẹ́ bẹ́ẹ̀. Kódà Al-Musawwiru, ẹni tó ń yàwòrán, òyìnbó ti ń dìsáyìn bí ọmọ ò ti wáyé, wọ́n ó gba àtọ̀ nínú ẹnìkan, wọ́n ó fi sínú ibì kan, wọ́n lè gba tara tiẹ̀ kan tọ́jú ẹ̀ sára ẹlòmíì, táwọn náà ń sọ wàrà. Àmọ́ ń gbọ́ Ọlọ́run fẹ́ ní Ọlọ́run ọba Al-Khaliqul Bari Al-Musawwiru lahul asmaul husna yusabbihu lahu ma fi samawati wa ma fil ardi. Gbogbo tiẹ̀ ló yàtọ̀, àmọ́ kò sórúkọ tí ń jẹ́ táwọn èèyàn jẹ àfàlọ́hù yẹn nìkan, torí ayé ò lè sìn wọ́, gbogbo ayé ò lè sìn ọ́. Àmọ́ òfin ọkọ̀ gbogbo ayé ní ó gbà fọlọ́hun, ọkàn rẹ̀ yẹn gbà fọlọ́hun wà, ọkàn rẹ̀ yẹn gbà fọlọ́hun dá sánmà àti lẹ́lẹ̀. Ó sì mọ̀ pé nìkan bẹ tí ń jọ́ lọ́hun, Kódà Amẹ́ríkà tí wọ́n ní wọn gbọ́ lọ́n gbọ́, orí tí wọ́n kọ sínú owó wọn ni àti tí wọ́n máa ń wí ni "God bless America." God èwo ni wọ́n ń wí? God capital letter G. Tòyẹn fi hàn wípé wàhálà tá ń dálẹ̀ ní Ìsìlámù, àwọn wàhálà tí ò ní bùkátà sí, òun ló sì ń dà wá rú. Pé kíní kan àkídà, àwọn àfa alákídà, àwọn àfa tawhid, àwọn àfa wa wọn gbọ́ tawhid yẹn lè mẹ́fà wọn pé àwọn Sheikh Adam astagfirullah ọlẹ́ ni wọ́n ń ṣàfọ́ tawhid, wọ́n ń ṣàfọ́ alákídà, wọ́n ń ṣe kíní kan kátikàti yẹn ni ó máa sọ. Gbogbo èèyàn ni ò lákídà, gbogbo èèyàn ni ò ní tawhid. Tawhid is tawhid. Kéèyàn mọ̀ pé Ọlọ́run ń bẹ, kó sì gbà pé ó wà, kó sì mọ̀ pé Ọlọ́run kan yẹn ni òun ó máa sìn ló bí alhamdulillahi rabbil alamin. Tó fi ń jẹ́ rọ́bù náà nípa ń sìn, èyí tó fi ń jẹ́ ìláhù náà nípa òun là ń sìn. Ọlọ́run má dàárín wa rú kó o tó tún wa ṣe. Dàrúdàpọ̀ tá a kó sínú Ìsìláàmù yìí ti pọ̀ jù, àfi k'Ọlọ́run fúnra rẹ̀ kó má mà lọ́dọ̀ ara rẹ̀, kó ṣàánú, kó sì kó wa yọ. Olúwa Ọlọ́run, èyí tá a wí náà ìgbìyànjú ni o, kájọ wò ó, ká sì jọ yẹ̀ wò. Kò sí ní tó ń jẹ́ tawhidul rububiyya nú Islam, kò sí ní tó ń jẹ́ tawhidul uluhiyya nú Islam. Àwọn èèyàn ni wọ́n gbé wá, ìntàn sì gbé wá yìí ló ń dá wàhálà lẹ́sìn wa lọ́rùn yìí, tó fi ń yẹ̀yẹ́ yẹpẹrẹ, tó fẹ́ bá mùsùlùmí kan ṣe, tó fẹ́ bá lò, tó máa fojú pé kèfèrí wo ìgbàgbọ́ rẹ̀ ò tó, kíní kan ò tó. Ṣé tiẹ̀ ló wá tó? Ṣé tiẹ̀ ló tó? Ọlọ́run ṣíjú àánú wò wá o, kó o tún wa ṣe o. Ọlọ́run, Ìsìláàmù tá à ń ṣe yìí, Ọlọ́run jẹ́ á lè ṣe dáadáa ju bá a ti ń ṣe yìí lọ. Ọlọ́run kó sì gba lẹ́sìn lọ́wọ́ wa. Bí akila ilaha illallah. Mo ṣàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ní Islam tàjọ ń wúra wa. Ọlọ́run ò ní fi wálẹ̀ nígbà kankan. Bí akila ilaha illallah. Bàbá Mudir Markaz, ẹwùjọ tí wọ́n ti ń ṣàtúnṣe bọ̀ táwọn àáfàá mú wọn lọ́tàá. Islam yìí kì í ṣẹ̀sìn tí yóò mú ní kúkúkú kúkúkú, eléyìí kò máa ń ṣe, tọ̀hún ò máa ń ṣe, tibí ò máa ń ṣe. Ó wá dàbí ìgbà táwọn eléégún jáde tí wọ́n ń fa ké máwọn èèyàn lórí. Bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan tá à ń ṣe yìí náà rí, torí pé ó ti ń jọ bẹ́ẹ̀. Àfi k'Ọlọ́run fúnra rẹ̀ kó ràn wá lọ́wọ́. Mo fẹ́ wò ó bóyá Ọlọ́run lè kádàrá ká gbà pé wọlé ni. Bàbá Mudir Markaz, àlékún àlàáfíà, àlékún ẹ̀mí gan ọba àṣẹ. Laqad ja'akum li ilafi. Bismillahir rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Naam, bóyá tọ́lọ̀ ń bá káfà yìí lẹ̀, bóyá lè pè wọlé díẹ̀. That is 08130509834. Bóyá wa tá a bá fẹ́, bóyá a fẹ́ contribute or bóyá wa náà tiẹ̀ fẹ́ dá sí, àbá ní observation kan lórí ọ̀rọ̀ yẹn, 08130509834. Tí ó bá tó bá ti jápa nídìí ìbéèrè náà ni, masha Allah, ká béèrè. So tí ó bá sì ti sí, torí pé bóyá ní láì yẹn lè má lọ, torí pé ó ti pẹ́ tí Ọlọ́run ti ní kó operate, ó tiẹ̀ ń paná lójú báyìí ní ìsinsìnyí. So àwa tọ́lọ́run bá kádàrá pa ìpò wọlé, 08130509834 ní nọ́mbà yẹn. Káfíń yẹn máa ṣàdúrà fún àwọn ọmọ ìyá wa. Àáfàá mi Abdulgani Abdulmajid, ọlọ́mọba mi ṣàánú yín. Bákan náà Olówù Olúwatóyìn, ọlọ́mọba wa ṣe dáadáa fún wa. Owólabí Àwíyé, Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ni kankan wa. Àwa náà tá a wà lórí TikTok, ọlọ́mọba wa ṣe dáadáa fún ní kálukú wa, kó sì máa fi wálẹ̀ lọ́la la ilaha illallah Muhammad rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Masha Allah. Bákan náà ni àfáà mi Akéwùlà Habibullah Balaji, ọlọ́mọba wa ṣe dáadáa fún yín. Bákan náà Ismail Ọ̀sán yìí péjú. Ọlọ́run dákun bá wa ṣe dáadáa fẹ́yìn náà pẹ̀lú gbogbo àwọn tí wọ́n jọ ọmọ ìyá wa tá a jọ bẹ̀rẹ̀ ètò yìí, àwọn tí wọ́n wọlé bá wa ń bẹ̀. Mo rí ọmọ ìyá wa náà nínú Islam, kàkà kí ìlú Ìlọrin, kàkà kí Anabi Muhammad, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Bákan náà, àfáà mi Abdulsalam Yakubu Túnjí, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Bákan náà, Adéròhun Abdulrasheed Oyèdélé Àtàndá, Ọlọ́run bá wa gbọ́rọ̀ tìyín náà ṣẹ́ sọ. Bákan náà, Abdulsalam Yakubu Túnjí, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín àti gbogbo àwa tá a jọ wà ń bẹ̀. Ọlọ́run má fẹ́ nìkan kan lẹ̀ láì gbàdúrà rẹ̀. Bákan náà, àwa tá a wà lórí TikTok, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wa. Owó labí àwíyé, Ọlọ́run máa ń tẹ́ ń fẹ́, ó sì máa ń tẹ́ ń béèrè. Ọlọ́run bá wa ṣe fún yín. Naam. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh, Sheikh.
Ahlan wa sahlan. Ta ló ń pè wá láti bo bàbá mi?
Ẹ̀rọ sir. Nasir ló ń pè láti London, sir.
Allahu Akbar. Doctor Nasir.
Ẹ kú jọ́ mẹ́ta àbá.
Alhamdulillah, ẹ kú láéláé. Adúpẹ́ sà.
Yes, sir. Mo lucky láti wà in between work ní mo rí yín lọ́wọ́ náà bí a kì í farabalẹ̀ gbọ́n tẹ́ sọ.
Alhamdulillah.
Ẹ̀wọ̀ ọdún tẹ́sí ń sọ owó tẹ́ ń sọ ẹ̀ sáwọn pẹ̀lú tó bá bàbá Láyége ti ń sọ.
Alhamdulillah.
But at the end of the day, tó dàbẹ̀ bí ìgbà tí wọ́n ń ṣe wá ni o. Bí ìgbà tí wọ́n ń ṣe wá ni. Bí ìgbà tí wọ́n ń ṣe wá ni. Lórí gbogbo nǹkan tí ń sọ láti jẹ́ wáyé pé a ti gbà á ni. Èyí tí àwọn ọmọ burúkú tí wọ́n wá kóra wọn sọ online nísìn, tí wọ́n attack wa front and back. Gbogbo àwọn tí wọ́n wá dá kínní yìí lẹ̀ láàrin wa.
Wọn à lè jáde sí wọn.
Wọn à lè jáde sí wọn. Wọn à lè jáde sí wọn because tí wọ́n bá jáde sí wọn, wọ́n máa become contradictory. Because ohun tí wọ́n máa need láti ṣe láti win ní, láti lè win ní wọn, òun ni kí wọ́n sọ wípé àwọn àdìsí wọ́n agree pé àdìsí táwọn tó yẹn ń kà, wípé àdìsí yẹn ò correct, àwọn àdìsí yẹn nǹkan kan ṣe àwọn àdìsí yẹn, ẹ understand.
Àwọn ò sì lè sọrú ẹ̀. Naam. Allah. Ó dà pé ìpè ẹyọ kan tá a máa lè gbà nìyẹn. Kíní yẹn ti kú. Dr. Nasir, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa. Èyí tí wọ́n ń gbìyànjú láti sọ fún wa ni pé gbogbo irú àwọn ọ̀rọ̀ yìí àtàwọn àkíyèsí tí Maulana Mudir Markaz, Babaláyége Sheikh Habibullah, tí wọ́n ti ń sọ láti jọ ìka láàtètè gbọ́, àtètè gba àwòye sí ni, tí èsì pé a mú wọn lọ́tà tá àtàkì wọn àti irú àwa náà tá a já àwọn ọmọ wọn. Ó ṣeé ṣe kí irú àwọn wàhálà tó ń kojú àwa mùsùlùmí lónìí, ó ṣeé ṣe kó mọ̀ sí. Bó tiẹ̀ já sí pé gbogbo ohun tí wọ́n ń ṣe ohun àsìkò díẹ̀ náà ni atẹ́gùn ló gbé wá, yóò sì gbé lọ. Torí pé èèyàn ò lè bọ́lọ́hun jà kó o ṣẹ́gun, o ò lè dojú Ìsìláàmù bolẹ̀ tó rọ́lọ́run ló ní nǹkan ẹ̀. Ẹni tí ó bá sọnù ó sọnù, ẹni tí ò ní í ṣe Ọlọ́run fẹ́ kàn ti kọ́lẹ̀ pé òun ó yà tẹ́lẹ̀. Kò bá wọn ẹ̀ kó o ya Kùránì, kò bá wọn ẹ̀ kó o fi Kùránì nù dí, kò bá wọn ẹ̀ kó o fi Kùránì kó o yá kó o fi nu bàtà. Ìyín Kùránì ó máa jẹ́ Kùránì títí láéláé ni. Tó dá táṣẹ Ọlọ́run sì ń bẹ́ẹ̀ tó ráwà ń lo àsìn ráṣẹ yẹn. So èyí tó wà lọ́dọ̀ tiẹ̀ yẹn, Ọlọ́run ti kú òun bẹ̀ nù. Èyí tọ́lọ́run tó wà lọ́dọ̀ àwa, Ọlọ́run ń bẹ ń bẹ̀, kò sì lè yẹ̀yẹ́ lọ́dọ̀ àwa. Àwa ń lò, à ń rádùn ẹ̀, à ń kà á tẹ̀kẹ̀rá, a sì fi ń bẹ́ Ọlọ́run gbàdúrà. Tọ́dọ̀ tiẹ̀ yẹn ó lè má láṣẹ, ó sì lè má ní nǹkan pàtàkì. Ọlọ́run lè fúnra ẹ̀ jáde kú òun bẹ̀. Ṣèbí ń jẹ́ òní ní àmọ́là kan lọ gbé Ògún Bólà, Bólà tí lọ jí Ògún gbé ń bí Ògún lájú tó lajú lẹ̀ jẹ́ nìkan lè jí Ọlọ́run gbé. Ọlọ́run má bà dáadáa wa jẹ́ o. Aṣàdúrà fún gbogbo wa, Ọlọ́run má bà dáadáa oníkálukú wa jẹ́. Gbogbo wa tá wà ń bẹ̀ lórí TikTok, aṣàdúrà fún yín pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run. Inshallah very soon a jọ bẹ̀rẹ̀ TikTok interaction bí qudratillahi ta'ala, tá a lè jọ máa mú àwọn ètò yìí wá, tá a lè jọ máa bára wa sọ. Kò tiẹ̀ ní pẹ́, ó lè jẹ́ láàrin ọ̀sẹ̀ yìí náà ni. Ó láwọn nǹkan kan tó yẹ kí a ṣètò ẹ̀ kalẹ̀ tọ́lọ́hun ò tí ì fún wa láǹfààní kára àwọn ètò nǹkan yẹn ṣe lórí pé kí nǹkan yẹn lè yanjú, bóyá bí iná ń kú àbí nǹkan kan ń ṣe nǹkan kan bá ní. So ètò yẹn ò tí ì jiná ọ̀pọ̀lọpọ̀ torí pé iná yẹn ń ṣe ségesège, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì náà tá a sì bùkátà. La hawla wala quwwata illa billah. Mo ṣàdúrà fún oníkàlùkù wa o. Bákan náà, àfáà mi J of Lukman, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Ọlọ́run bá wà pẹ̀lú yín o. Mọ́ padà lẹ́yìn yín o, wọ́n sì dà yín nù. Ọlọ́run dákun mọ́ bá mi wà pẹ̀lú gbogbo wa tá a wà. Ọlọ́run mọ̀ yín.
Quwwata illa billah. Ọlọ́run dákun, má jẹ́ ó bàjẹ́ fún ní kálukú wa. Àwa táwa in diaspora, àánú Ọlọ́run, Ọlọ́run jẹ́ ó máa bá wa látòkè délẹ̀, kó sì má fẹ́ nìkankan lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, tẹ́ súnmọ́ wa púpọ̀, tẹ́ ẹ sì fi wá lẹ̀ nígbà kankan, Ọlọ́run bá mi ṣàánú yín. Látòrí bàbá mi, bàbá àlùbáríkà, bàbá Adégbìtẹ́, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn. Ìtẹ́ rẹ, ìtẹ́ àlàáfíà, ìtẹ́ ọlá, Ọlọ́run bá mi tẹ́ fún ọba mi Gbọ́lágadé, Ọlọ́run fi yín lẹ̀ nígbà kankan. Bákan náà, Alhaji Abubakar Abdulhakim Abubakar, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín, kó sì má fi yín lẹ̀ lọ́la la ilaha illallah. Jamaludini Abubakar Jamaluddin. Bákan náà, àfáà mi Taofik Kọ́lápọ̀ Shehu. Bákan náà, broda Jibola Salamu Prince Dibu, àti kí lórúkọ àfáà yìí náà, Budo àti King, bẹ́ẹ̀ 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 lọ. Ọlọ́run bá mi ṣe dáadáa fún ní kálukú wọn, àtèmi náà, kọ́lọ̀ ń ṣe dáadáa fẹ́mi náà, àti gbogbo wa náà tá a jọ ń wúra wa lápapọ̀. Àpadà sí ibú, àpadà sí ìgbà tí ó dé tá a sọ pé àṣì Islam, ọlọ́mọdé wọnú ọ̀rọ̀ wa, mọ̀jẹ̀ àtọrọ jẹ, mọ̀jẹ̀ àtọrọ, mọ̀jẹ̀ àtọrọ náà. Gbogbo àwọn tọ́lọ̀ ti gbàdúrà wọn, Ọlọ́run jẹ́ ó túbọ̀ máa gbà sí, mọ̀ dá orí gbàdúrà náà dúró. Àwọn tí wọ́n wà nínú ilé ìwòsàn lọ́wọ́ bá, Ọlọ́run bá wa fún lálàáfíà. Wọ́n lápá àṣàdúrà fún wọn, mọ̀ sọ àwa náà dára ilé ìwòsàn lọ́la la ilaha illallah. Àwọn tó wà ní oyún, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, mọ̀ ní wọn lára. Gbogbo ọjọ́ sísọ wọn, Ọlọ́run bá wa ṣe ní rọrùn lọ́la agbára rẹ̀ àtijẹ́ kan ṣo rẹ̀. Àwọn tí wọ́n ń rọbí lọ́wọ́, Ọlọ́run jọ̀ọ́ rọrùn fún wọn, má fi dà wọ́n láàmú. Gbogbo ọjọ́ tí ń bá ń kun àwa náà, Ọlọ́run jọ̀ọ́ máa rọ̀ àwa náà lọ́rùn. Ẹlòmíì ìyàwó ní ń fẹ́, bá wa fún lóbìnrin àlùbáríkà, jóra lálùbáríkà. Ọkọ lẹlòmíì ń wá, jóra ọkọ lálùbáríkà. Gbogbo ìrìn táàrìn tá a fi bá wọn pàdé tí ó jẹ́ èyí tó dáa, àwọn ìrìn táàrìn tá a fi pàdé èyí tí ó dùn mọ́ wa, táyé ó fi pa olùbá wọn jẹ́ àpàdé. Ẹni tí ó kó bá wa, ọlọ́mọdé àbá rìn. Ẹni tí ó bá tiwa jẹ́, ọlọ́mọdé ó bá wa ṣe, má jẹ́ káwa náà bá ṣe. Bí akiya awwal al-awwalina wa ya akhir al-akhirina ya dhal quwwati al-matin ya rahim al-masakin. Gbogbo wa náà táwa ń ṣèrànlọ́wọ́ fún Ọlọ́run lórí ẹ̀sìn Ọlọ́run lára wa, nínú ìṣẹ̀mí wa, nínú ìgbésí ayé wa, lórí kó lè máa dá sí, àwa náà ò ní jábọ́, a sì ní padà sẹ́yìn. Gbogbo tá a bá ti ń náwó báyìí, Ọlọ́run mọ̀ múlẹ̀ wa lọ́wọ́ ni. Bí akila hawla wala quwwata illa billah. Allahumma inna nas'aluka mujibati rahmatika wa azaima maghfiratika wa salamata min kulli ithmi wal ghanimata min kulli birrin. La tada'a lana dhanban illa ghafarta, wala hamman illa farajta, wala daynan illa qadayta, wala hajata min hawaiji dunya wal akhirah illa qadaytaha ya arhamar rahimin. Wala hawla wala quwwata illa billahi. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọláfàṣ, Ọláfàṣ, Ọláfàṣ Dynamics Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọ̀yọ́ Hajj and Umrah. Ọlọ́fà Dynamics is the best. Ó jẹ́ ti kákó ní ìṣìrìn àjò lọ sílùú Mẹ́kà alápọ̀nlé pẹ̀lú iṣẹ́ aláṣeyọrí. Ọlọ́fà Dynamics, Ọlọ́fà Dynamics lọ́lọ́run mi fi iṣẹ́ rán o.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Hajjan mabrura wa sa'yan mashkura wa dhanban maghfura wa tijaratan lan tabura. Ọláfàṣ máa ló lè ṣe.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Fún iṣẹ́ àjì aláṣẹ pé pẹ̀lú múra alálọ́bọ̀ èyí tí ò bá nira dé rárá. Ọ̀rẹ́ mi, dákun, má ṣe iyèméjì o, Ọlọ́fàṣì ni ó jẹ́ máa bá lọ.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ẹni bá wà lọ lé Olúwa, kò ní.
Sí ìdààmú kankan fún wọn. Ibùgbé tó sún mọ́ Kàábà, oúnjẹ ìrọ̀rùn ni wọ́n ó máa jẹ. Àwọn àfáà tí wọ́n múnádóko ni wọ́n máa tọ́ wa sọ́nà láti ṣàbẹ̀wò àwọn àyè àṣẹ. Ẹni bá wa lọ ò ní ṣàbámọ̀, àlọ́ tún lọ ni a ó máa jọ lọ.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Àjíàdúrà.
Fún ẹ̀yin tí ẹ fẹ́ bá wa dòwò pọ̀, àwọn iléeṣẹ́ wa wà nílùú Èkó, ó wà ní Àbújá, ó wà ní Qatar. We also provide visa processing for Arab countries such as Qatar and Dubai, etc. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè wá sí ní 07043037156 tàbí 07020278482. Our WhatsApp number is +97470663824. If you want to contact us through our social medias, at Olafash Dynamics International Limited. Olafash Dynamics.